Àpọ́nlé kankan ò sí fọ́ba tí kò lólórí. Àpọ́nlé kankan ò sí fọ́ba tí kò ládé. Ọkọ ẹni ládé orí ẹni o. Ẹni níyì ọba láàfin o. Yeah. Àpọ́nlé kankan ò sí fọ́ba
Mommy, ẹ lálejò ń sálẹ̀.
Ní kọ́ gòkè.
olóyin. When you are with the right person, ìfẹ́ dùn olóyin bó bá fẹ́ gungun ara rẹ̀.
Good afternoon, ma.
Good afternoon.
Yeah, please, are you Mrs. Abike George?
Yes, I am.
Okay, I have a package for you.
Thank you very much.
All right, ma. Thank you very much, ma.
Ara ẹ̀ ń fà. Sweetheart, wá wá wá. So ìwọ àti Vicky ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣi ẹjọ́ dín ní.
Yeah. Mo kàn ní kí n show yín ní acting skills mi díẹ̀díẹ̀ ní pé kẹ́ lè mọ̀ pé ọmọ yín mọ̀ act.
Ah, mo dẹ̀ rí bẹ́ẹ̀, ẹ really act well.
Thank you, mommy.
Mo dúpẹ́.
Mom.
Àwọn ẹgbẹ́ ẹ̀ tó kù. Jọ, ṣé acting làwọn ẹgbẹ́ ẹ̀ tó kù ń ṣe? Ní táìmù tí wọ́n wà yìí, ṣé acting ló yẹ kó máa ṣe? Àwọn ẹgbẹ́ ẹ̀ wọ́n máa ti máa rí.
Mommy.
Ọ̀rọ̀ marriage àló yẹ kó máa sọ báyìí. Ó yẹ kó máa plan wedding báyìí bí ṣe bẹ̀ sọ.
Hey, God.
Ó wá ń lọ, òun bọ̀. Ó wá ń sọ pé kíkí kan ẹ bẹ̀rẹ̀ sí ní dramatize ẹ̀ ń ṣe oríṣiríṣi. Ju ọjọ́ wo ló fẹ́ máa rí gangan?
Oh my God. Mommy ẹ tún ti bẹ̀rẹ̀. Mommy ẹ tún ti bẹ̀rẹ̀. Kí ló dé gan-an? Ẹ mo lọ ra nǹkan wá fún yín sì kí n fi múnú yín dùn. Ṣé nǹkan tẹ́ fẹ́ fi san fún mi nìyẹn? Ẹ ah ah. Marry o, lọ marry o, lọ marry. Marriage all the time. Why now? Ẹ ṣé kò sí nǹkan míì tẹ́ lè sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́ ni?
Ó ṣé, mo dúpẹ́. Báàgì tí mo rí online, òun ló lọ́ra wá fún mi.
Yes.
Thank you. Àmọ́ tá a bá ń sunkún, a máa ríran.
Oh,
Jẹ́ kí n bẹ́ẹ̀ sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Ah, ṣé ò fẹ́ settle down ni?
mommy, mo ti wà settled already. Ṣé mi settled tó báyìí ni? Mo ní good career. I'm doing fine.
Career ẹ ló máa bímọ fún, career ẹ ló máa marry.
Oh, gee.
Àbí?
Ah, sis mi, ṣé wàá wá?
Mi mọ̀ pé ó ti dé o.
Ah, mo ti dé o. So, how was the seminar?
It was good. We thank God.
That's good.
Wọ́n ti gbé online bag dé.
Eh? Èmi ni mo ní báyìí.
Báàgì ẹ̀ wò ni?
Ẹ wo bóyá bá mọ́mí ẹ̀ sọ̀rọ̀ wọn ọmọdún kan máa ní kéèyàn marry. Gbogbo obìnrin kọ́ ló dẹ̀ marry. Ẹ fi mí lọ́rùn lẹ̀.
Mo dúpẹ́ lọ máa rí, mo dúpẹ́ lọ máa rí.
Ma, káàkiri yín lélẹ̀ ma, mo ti gbé breakfast yín sínú mọ́tò.
Oh, thank you.
Ah, sis mi, ṣé tí ń lọ ni?
Of course, mo ti ń lọ.
Ẹ dúró dè mí, fẹ́ sáré bá yín dé VI.
Ah, no, mo busy now. Mo ní owó time. Mo ní meeting.
Ẹ ní sùúrù, máa sáré wọ aṣọ, ṣé bíbá ẹ lè máa drop mi sí?
Irọ́ irọ́ call fún cab máa sanwó ẹ̀. I'm very busy.
Ah, ọ̀gá òkè kan sáré drop yàn nìkan.
Nǹkan tí àwọn pípọ̀ ń ṣe, ṣé nǹkan tọ́gà ní kò ṣe ṣóun ló ń ṣe yẹn?
Bó báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Sórí design àti iṣẹ́ tó ń ṣe síbẹ̀ yìí, mo ṣọ́ ọ̀pọ̀ ọ̀gá ló máa ní kó change ẹ̀ because wọ́n lè ti rí one or two things tó fẹ́ differently, wọ́n máa ti ní kó change ẹ̀.
Ó dẹ̀ rò bẹ́ẹ̀ ṣá.
Mo mọ̀ bẹ́ẹ̀ torí mo mẹ́ni tá à ń bá ṣiṣẹ́ dáadáa tí wò ó bá mọ̀. Àwọn ló máa ní kó change ẹ̀, nǹkan ń tẹ́ lọ́rùn bọ̀rọ̀, and we all know that. So kò ń ṣẹ́jọ́ àwọn tó design kìíní àtàwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀yàn. Kó máa wò ó, ṣọmọ last weekend, ọjọ́ Sunday, ń ṣe lọ̀gá pè mí pé kí n sọ fáwọn people yẹn kó máa bọ̀ on site.
Ẹ ṣèbí ṣe owó wọn lọ́gbà.
Ibi ilé wa tẹ́ ti ń rojọ́, ọ̀gá ti dé, bó bá wù yẹn kọ̀tínú ẹjọ́ tẹ́ ń ro.
Ibo ló ti rélè?
Oh, I wonder o.
Àwọn wo ló ń bá sọ̀rọ̀, ṣé wàá òkè? Àwọn wo ló ń bá wí? Ṣẹ́ṣẹ́ kọ́ là ń ṣe níbi àwa yìí ni.
Ṣàràfilẹ̀ sórí gbogbo kìíní.
Ọ̀gá ló máa ní kó change ẹ̀.
Ẹ bọ̀ pẹ̀lú ẹ̀ náà.
Ó ṣe ní kí n pa àwọn pípù yẹn wá wá ṣiṣẹ́ lọ́jọ́ Sunday táwọn ẹni ẹlẹ́ni máa.
Ọmọ nǹkan tó sáìn fún.
Oh, good morning, ma.
Good morning, ma. Yes, ma.
Yes, ma.
Ara ilé ẹ̀.
Ọ̀rọ̀ lọ́rọ̀ má fi gbá mi lẹ́nu o. Má fi gbá mi lẹ́nu o. Ọ̀rọ̀ lọ́rọ̀ má fi gbá mi lẹ́nu. Wọ́n á wọ́ ṣe sí ẹ̀. Èmi ló kó gbogbo òṣè ló wọ́ sí lórí. Ẹ jọ, kí ni problem ẹ̀yin méjèèjì? Kí ló dé tẹ́ ẹ̀ continue ọ̀rọ̀ wèrè tẹ́yin méjèèjì ń sọ kọ́gà tó dé?
But really, ta ló fún ẹ employment company?
Bàtọ́ dẹ̀ ń wáṣẹ́ mo mọ̀ o tó ń fẹsẹ̀ gbálẹ̀ títì kiri. Àwa gba ṣiṣẹ́ tó ń ṣe wá ṣe bí ipò òun lọ lọ́hùn.
Èmi ni mò ń fẹsẹ̀ gbálẹ̀ kiri. Ok, tí ò bá mọ̀, jẹ́ kí n jẹ́ kó mọ̀ lónìí. Sórí bó ṣe ń wò mí, mo kọ́ṣẹ́ yìí, mo mọ̀, mo lọ sí school. I'm a BS holder. In case you don't know, I study quantity survey. I'm an estimator. Mo deserve ẹ̀, mo fi wà bíbá yìí.
So ẹ̀yin lẹ wá láti Rando PLC.
Bẹ́ẹ̀ni, èmi representative wọn.
Oh, okay. Mo ti check gbogbo àwọn files yín. Mo dẹ̀ rí pé company yín wọ́n wà capable láti take up nǹkan tá a fẹ́ kó bá wa ṣe. But you know what? Mi ì ní lè fún yín ṣe.
Ah, ẹ mà, àwọn kankan ò yé mi nígbà tẹ́ sọ̀rọ̀ ń sẹ́ ní a meet up gbogbo nǹkan tó yẹ ká meet up.
Bẹ́ẹ̀.
A dẹ̀ wà capable. But kí wàá ní tẹ́ sọ pé ẹ lè fún wa ní iṣẹ́ yẹn?
Yeah, ṣé mo tí company bá wà tí record wọn bá wà very okay, eh? Ìyẹn nìkan kọ́ ló tó láti gbàṣẹ́. Ó yẹ kí representative wọn, I mean ẹni tó ń represent wọn, ó yẹ kó wà okay náà. O kò yẹ kó ní very bad representative.
Etí ń dè òkín bọ̀ tí mo sọ fún ẹ, má pè mí ibi tí mo wà yìí mọ́. Àbí ìyàwó wèrè wo lélẹ̀ tọ̀rọ̀ lọ? Tí mo bá délé mo máa fún ẹ, má pè mí bíbá ẹ mọ́. Màmá yìí kì máa parọ́ mi tí mo wà yìí, ṣé orí ẹ ti dàrú ni? Àbí ìyàwó wèrè wo ni títí ẹ báyìí tọ̀rọ̀ lọ? O kì í gbọ́rọ̀ láyé ẹ, ò kì í gbọ́ràn. Bóyá máa ń wù àwọn àwèrè tó máa ń wù nìyẹn, ò kì í gbọ́ràn. Má pè mí ibi tí mo wà yìí mọ́. Tí bá ti délé, màá wá fún ẹ. Àbí ìyàwó orísọ̀lẹ́nu òṣìwò gan lélẹ̀ báyìí tọ̀rọ̀ lọ? Ah, má pè mí mọ́ ní sùúrù láyé ẹ, má pè nọ́mbà mi mọ́. Bóyá bẹ̀rẹ̀ sọ̀rọ̀ tí bá dé la máa yanjú ẹ. Má pè mí bí mo wà yìí, má pè mí mọ́, orí ẹ ti dàrú. Ah, madam, ah, ìyàwó mi nìyẹn, bóun ṣe máa ń ṣe tiẹ̀ nìyẹn. Mi ò mí ìlú nǹkan tí mò ń sọ lẹ́ẹ̀kan yẹn. Ṣe rí ìgbà tẹ́ rí mi yẹn, mò ń try láti prepare ara mi.
Really?
Ṣé mo pé àfiwá gbaṣẹ́ ń bí ni, mo yẹ láti prepare ara mi dáadáa kí n lè concentrate lórí nǹkan tó yẹ kí n ṣe. Ṣùgbọ́n ìyàwó mi oníwàhálà ni, mo ti settle ẹ̀ kí tó kúrò nílé. Ṣe rí ariwo tí mo kàn ń pamọ́ yẹn, mo kàn ń pamọ́ kó lè fi mí lọ́rùn sílẹ̀ náà kí n ṣiṣẹ́ tó yẹ kí n ṣe. Tí n bá délé, a máa settle ẹ̀. Ṣe rí báwa ṣe máa ń sọ̀rọ̀ tiwa nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ jọ́mà, ṣe mo pé lè ilé nìyẹn, family issue nìyẹn, eléyìí iṣẹ́ ni ọ̀nà àtijọ́ àti mú lélẹ̀ tó. Ẹ jọ̀ọ́ máa, ẹ jẹ́ ká gbé ìyẹn tì tí ilé mi nìyẹn, màá mo ṣe wá ń dùn yẹn. Ṣe understand? Ẹ jọ, iṣẹ́ ògàn ni kókó.
Oh, okay. So bẹ́ẹ̀ ṣe máa ń ṣépè fún ìyàwó yín nìyẹn on a daily basis.
Ẹ kì í ṣe bí èpè bẹ́ẹ̀, madam.
Bẹ́ẹ̀ ṣe máa ń insult ìyàwó yín nìyẹn. Bẹ́ẹ̀ ṣe máa ń, you know, bẹ́ẹ̀ ṣe máa ń jẹ́ kí ìyàwó yín feel bad nìyẹn.
Kò lè feel bad ẹ mú kankan, madam, kò ó bá ṣe máa ń bára wa sọ̀rọ̀ nìyẹn.
Nǹkan tẹ́ ń try láti sọ fún mi sí ni pé ẹ ti ṣépè fún dé level tó jẹ́ pé ó ti wà so used to èpè tẹ́ máa ń ṣẹ́ fún yẹn because ẹ ní respect fobìnrin. No, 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 àfẹ́ bá rú wọn bẹ́ẹ̀.
Well done, ma.
You're welcome.
Yeah, this is what you asked for, ma.
Oh, okay, thank you. Company tí mo ní a máa fún ní iṣẹ́ yẹn.
Oh, yeah.
Yeah, a ní lè fún wọn mọ́.
Emma, mo feel pé ẹ go through file yẹn ìgbà tí mo submit ẹ̀ sí table yẹn ni. Mo dẹ̀ rò pé ẹ ti rí páwọn lọ́kùn ojú òṣùwọ̀n dáadáa lẹ ṣe ní ká invite wọn kí wọ́n rán representative wọn wá fún final conclusion. I don't know. What was that?
Ẹ òun náà ni. Ṣùgbọ́n tí company bá tó bá tóbi bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé wọ́n everybody mọ̀ pé they are capable, tó bá máa employ èèyàn láti máa represent wọn, kò yẹ kó wá employ èèyàn tó máa destroy wọn. You get? So,
Madam, ẹ má yẹ ká rọ́rọ̀ ìbẹ́ ṣe rí yẹn. Ṣe rí yẹn, ọ̀rọ̀ lé ni, ọ̀rọ̀ ṣẹ́ lélẹ̀. Mo máa handle ẹ̀.
okay.
Mo yẹ ti bẹ́yẹ ẹ try láti correct mi ni, màá stick to that correction. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Oh, okay. Ṣebí you're married?
Yes, ma.
I know. So, ṣé o lè gba kọ́kọ́ ẹ máa lù ẹ́?
Ọlọ́run má jẹ́ ká rí ma.
Àbí bóyá kọ́kọ́ ẹ kàn kó kàn máa gbá ojú ẹ for no reason? Àbí no, àbí bóyá kọ́kọ́ ẹ kàn máa ṣépè fún ẹ?
God forbid bad thing, ma.
Èèyàn tó bá ti ń ṣépè fún obìnrin rẹ̀, next thing ni kò lù ú nà.
Ah, Ọlọ́run ní jẹ́ mà.
Ó máa máa na ìyàwó ẹ̀ ni.
Ah, kò tí tó gbogbo yẹn, madam, kò tó bẹ́ẹ̀ yẹn. Mo kàn ń try láti ṣe to caution ni, kò tó bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run.
It's alright. It's alright, no problem.
Madam, ṣe bẹ́ẹ̀ ti ṣetán pẹ̀lú?
Of course. Oh, do you want a situation tó jẹ́ pé ọjọ́ mi ìtẹ́ bá léèyàn tó wá gbaṣẹ́ lọ́dọ̀ yẹn, á kọ̀ bẹ̀rẹ̀ sí ní máa harass you know, á máa harass àwọn obìnrin tó wà bí, á máa nà wọ́n?
Àwọn náà ò ní fẹ́ ṣe rẹ́ mà, it's not going to be possible.
Okay then. So please, and uncle, it's okay, it's okay, you can go.
But ah.
Ìwà rẹ̀ ṣe kókó, àwẹ̀ tọ́jú ìwà rẹ̀.
Ẹ ra mà, ẹ wọlé mà, ẹ kú iṣẹ́ àtàárọ̀. Ẹ rẹ mà, ẹ̀yin náà ni mo dúró dè mà.
Ah, kí ló dé ẹ̀ tí ì lọlé ni?
Ìrànlọ́wọ́ yín ni mo dúró fún mà.
Ìrànlọ́wọ́?
Bẹ́ẹ̀ ni mà.
So, let me.
Ìyàwó yín ló bímọ.
Ìyàwó mi báwo? Obìnrin ni mí, mi ò lè níyàwó náà.
Olúwa mi, ìyàwó mi ló bímọ.
Ó better.
Owó hospital ni mo wá láti gbé kúrò ní hospital báyìí mà. Bẹ́ẹ̀ mà.
Èló wà lẹ́ ń wò?
Owó náà ó pọ̀ díẹ̀, bíi ₦30,000 ni.
Ẹ̀yin ò ń ṣe problem, let me check. Bóyá mo ṣì ní tó tó yẹn lọ́wọ́, if not, màá transfer fún yín. Oh, sorry, hold on. Hello? Hello there. Yeah, báwo ni? Okay. Níbo ni ẹ? Really? Of course. Kí ni mo fẹ́ máa ṣe? Tí mo ti ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, weekend láwa yìí náà, ká ṣe fàájì. Ní club, right? I'll see you there. I'll see you there. All right, dear. Take care. Bye. Ẹ̀hẹ́, ẹ wo. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ní àkáǹtì yín lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni mà. Ah, Olúwa mi, Olúwa mi, kò ní bàjẹ́ fún yín.
Where's the money? Where's the money? Pay me the money, pay me the money. Folio on the microphone. Girl, I saw plenty money, plenty dollar, plenty naira. All I want is ego. Plenty money, plenty dollar, plenty naira. All I need is ego. Owó, owó, àpèkánúkò, owó, owó, àpèkánúkò, owó, owó, àpèkánúkò, owó, owó, àpèkánúkò. 4 a.m. in the morning. I give thanks to Baba for another day. I see today. Kó wọlé, Kọ́lá wọlé. What you looking for is right here. Ohun tó wà lọ ṣòkòtò, òun bẹ̀ lápò ṣòkòtò. Plenty money, plenty dollar, plenty naira. All I want is ego. Plenty money, plenty dollar, plenty naira. All I need is ego. Owó, owó, àpèkánúkò, owó, owó, àpèkánúkò, owó, owó, àpèkánúkò, owó, owó, àpèkánúkò. What you looking for is right here. Where the money dey, you will see me there. Where the girls them dey, you will see me there. Where the shayo dey, party go dey. Ìbèbè kó má gbọ̀n, kó má gbọ̀n, kó má gbọ̀n. Ìlẹ̀kẹ̀ kó má ṣẹ́, kó má ṣẹ́, kó má ṣẹ́. Plenty money, plenty dollar, plenty naira. All I want is ego. Plenty money, plenty dollar, plenty naira. All I need is ego. Owó, owó, àpèkánúkò.
Ṣé bó ti ṣẹ̀ǹkẹ́ ní ìsinyìí? Gbogbo package yìí kò tó ẹ. She don shank you now, your body don come.
Ìyá gbọ́dọ̀ jàre ìtàṣẹ́lẹ̀ ń ṣọpẹ́, kí ló ń ṣe ẹ́? Ṣé mo ti sọ fún ẹ náà ni? Àmọ́ lè gbẹ́ anybody tó bá wù mí, club làwọn ayé, kí ló ń ṣe ẹ́? Farabalẹ̀.
Dúpẹ́ jọ̀wọ́, Dúpẹ́, orí ètò ṣe bẹ́ẹ̀ yẹn náà. Báwo ni mo ṣe ṣe? Báwo ni màá ṣe kàn máa jó téèyàn kankan máa dìde tá máa fọwọ́ pa mí lára? For what now?
Dúpẹ́, Dúpẹ́, bọ́bọ́ yóò fọwọ́ pa ẹ́ lára, ó admire ẹ̀ ní ó dẹ̀ ní kóun bá ẹ jó, ó dẹ̀ wá ṣe bẹ́ẹ̀ yẹn fún un.
Oh, so téèyàn bá ti admire èèyàn nísìn, ó láti máa fọwọ́ tẹ̀yàn lára. That's not nice. I don't like it.
Ẹ mo dúpẹ́, ṣe mo pé ó ní láti take it easy. Ibi kí òun máa lè yán máa ti máa bẹ̀rẹ̀ téèyàn máa ti meet ọkùnrin. Take it easy now.
Tó máa meet ọkùnrin fún kí ni? Ṣé mo sọ fún ẹ pé mo ní ìdí ọkùnrin kankan?
Ẹ wípé bó ṣáà lè wọlé sìn. Ní àjọ. Tí ẹ máa wojú, mo máa le jù débẹ̀ o.
Mo ti gbọ́ fún mi lẹ̀.
Yeah.
Èmi ò bá ní pé kó farabalẹ̀. Ó ní láti máa rọ́ṣà rẹ̀. I want you to explain deeply to me. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ̀gbọ́n mi, wọ́n ní wípé a kì í ní ẹni nínú ọ̀sán ká mú kíkan. Ẹ wo, ọ̀tá mi ti fẹ́ máa mú kíkan báyìí.
You are right.
Ọlọ́run tí ẹ̀ ń jẹ́ kí n mú kíkan.
In what way?
Jùmọ̀kẹ́ ọmọ yín ni.
Kí ló ṣe Jùmọ̀kẹ́?
Jùmọ̀kẹ́, kí tó sùn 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 dìwọ́ yìí? Látàrú mo pariwo orúkọ ẹbí mọ̀ pé ó ti jì ní. Kí ló dé tó ṣe sùn wò yìí? Ẹ́ kí ló ṣe ẹ́? Ẹ́ Jùmọ̀kẹ́, kí lè rí? Ó mú pure water lóru ni? Láìlọ́ọ̀nù ẹ̀dà. Kí ló dà sórí bẹ́ẹ̀ yẹn?
Ẹ wò mọ́mì, mi ò mu pure water. Nǹkan ń ṣe mí.
Kí wàá ní? Kí lè rí?
Nǹkan ń ṣe mí. Ẹ wò, mo kàn hide fún yín ni. Mi mọ̀ pé má wọnú yàrá mi láàárọ̀ yìí sìn. Má tẹ̀m̀pá kẹ̀kẹ́ tó jí ni.
Ó dáràn, Jùmọ̀kẹ́ ò tọ̀ lé. Ìtọ̀ rẹ̀, ó tọ̀.
Jọ, èmi fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ṣé kìí ṣe pé tó bá ti ṣe introduction nísìnyí, àwa ní rójú ẹ̀ ńlẹ̀ mọ́ ọdún ọkọ ẹ̀ ló máa gbà lọ straight?
Ẹ jóná, ṣé bí mo ránṣẹ́ pé mo fẹ́ ṣe introduction tí èsì jẹ́ kí n ṣe ná mi ì tí ì lọ lé ọkọ, and besides ní bá lọ, ṣé mo fẹ́ fi yín lẹ̀ ni?
Ìbò tó mọ nǹkan tó ti ẹ̀ ya èmi lẹ́nu. So torí introduction tó fẹ́ ṣe ló ṣe pè mí nígbè ìjayà tó tún sọ fún mi pé bá mi mú Jùmọ̀kẹ́ dání o, ìwà àtijú mi ní kẹ́ wá o, mo ní nǹkan tí mo fẹ́ sọ fún yín torí ọ.
Jọ, ṣé kò tó nítorí èmi tí mo ní kó wá, mo mọ reason tí mo ṣe sọ bẹ́ẹ̀. Gbogbo wa lájọ máa jókòó plan ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ ní lọ́bì kankan, ọ̀dọ̀ mi ni máa sísí lálẹ́, a máa plan ẹ̀ mọ́jú nàbí kí ló fi.
Ìwọ àti ta ni? So mi ní lọ bíṣẹ́ lọ mí ní kò possible.
Sister mi, kí ló máa ń ṣe yín gan-an? Ṣé tẹ̀ bá lọ bí iṣẹ́ lọ́la, ṣé nǹkan kan máa ṣẹlẹ̀? Ṣé bẹ́ẹ̀ lẹ́ni bí iṣẹ́ yín?
Ìbò dúró náà, Fọlá, ọ̀rọ̀ ẹ̀ ò yé mi o. Ó tiẹ̀ ro kíní nǹkan tó fẹ́ ṣe ọkùnrin, ó mọ̀ kán fọ́ nìgan. Tó bá kàn tiẹ̀ jí ń sìn tó ní òun ò ṣe mọ́, kí ló máa ṣe? Ẹ because àwọn ọkùnrin wọn ò gbádùn, orí wọn ti dàrú, mo máa ń sọ.
Ẹ má dà wọn lóhùn. Ṣẹ́rí àǹtí mi kì í fẹ́ gbọ́ ká kán dárúkọ ọkùnrin rárá tó. Ẹ wò, marriage tí wọn ò ní dàrú. Ẹ jẹ́ ká fún wọn lálẹ́ ká enjoy ara wa.
Kí náà ẹ̀ ń jẹ?
Ẹ wọ́n tí ẹ má dà wọn lóhùn jàre. Kí ni nǹkan tá a máa ṣe?
Ẹ wo, ẹ má worry, ẹ kò lè ṣe bẹ́ẹ̀, ọkọ tèmi ni.
Pẹ̀lẹ́ o.
Tó bá ti dọjọ́ yẹn, tó bá ti ná mi lówó, ló máa gbowó ọjọ́ yẹn.
Definitely. Sister, ẹni máa kó.
Ok, ká kó fóònù.
Èmi ò ṣe mí lọ bí iṣẹ́ ṣá.
Lọ, tó bá ti dọ̀rọ̀ ọkùnrin báyìí, mi ò mọ nǹkan tó gbà àbí nǹkan tó dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀. Àwa ta fẹ́ ṣe jẹ́ àṣe.
Ẹ ṣe ta ló di ẹ lọ́wọ́? Èmi lọ bí iṣẹ́.
Pẹ̀lẹ́ Michael, ọjọ́ mẹ́ta.
Yes, ma. Yes, ma.
Ojú tó máa rí ẹ máa gbòkè.
Bẹ́ẹ̀ni, mọ́mi.
Ṣé kò sí?
Mi ò sí around mi. Mi ò sí country in fact.
Mo ń sọ náà pé bóyá o travel àbí nǹkan kan, mo ló wà lọ.
UK mo lọ.
UK ló lọ. I hope you had fun.
Very well.
Pẹ̀lẹ́, káàbọ̀.
Ẹ ṣeun. Yes, ma. Yes, ma.
How was your trip?
Very good, ma.
Ah, Mike, long time.
Thank you so much. Àbí no.
The last time tí mo pe àbúrò ẹ̀ last born yín, ó sọ fún mi pé ò sí around, pé o travel.
Oh. Yeah, me is in country for a while.
So ìgbà wo ló dé?
The last week, náà mo ṣe dé.
Oh, great.
Yeah.
Wo jẹ́ kí mi excuse yín kẹ̀lé sọ̀rọ̀ yín.
Ah, okay, ma'am.
All right, ma. Ẹ ṣé, mọ́mi.
Ṣé o ṣe lálejò?
Yeah, okay. Yeah, wọ́n ló fẹ́ rí mi.
Yes, Dúpẹ́. Mo ti ń wò ó nígbà tí mo wà ní Nàìjíríà àti ìgbà tí mo tún dọ̀hún again pé mi ò kéré mọ́ and ọjọ́ dẹ̀ ń lọ lórí èèyàn bíi kàlẹ́ndà ni. Àti wá marry ẹ̀ ń sìn báyìí, èèyàn kan lè dédé pick anybody on the street àbẹ̀ntẹ́ èèyàn mọ ìpilẹ̀ṣẹ̀ láti marry. So mo wá rò lọ́wọ́, mo tún gbà tí mo tún dé Nàìjíríà náà, mo tún rò again pé ó wá láti ilé rẹ̀, ó dẹ̀ dá lóbìnrin pé Kò sí nǹkan tó bàjẹ́ nínú ẹ̀ tí èmi àti ẹ̀ tá bá jọ wà together, kó bímọ fún mi as a family, ká jọ máa live forever.
Are you alright? No, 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 no. Are you okay? Can you just imagine? Ó wá láti ilé yín. Ó wá síbí báyìí. Kí ló wá fẹ́ bá mi sọ tí mo rò kó fẹ́ rí mi? Ó wá ń sọ fún mi, ẹ fẹ́ marry. Are you okay? So ó mean pé ó wá láti ilé yín. Ó wá síbí báyìí. Rubbish tó wá bá mi sọ ni.
I mean, as family, ká jọ wà together.
Shut up! Ah ah! Mo ń sọ òde tún tún sọ. Look at you. Oh, okay, now I can understand. No, no, kí ló dé èèyàn ọkùnrin máa ń stupid? Ah, ẹ máa ń ponú gan o. Because o ò lè rí obìnrin kó fi ilé ẹ̀ lẹ̀ kó wá jẹ́ pé nǹkan tó wá máa sọ ní nǹkan tó ń sọ. Ẹ lọ́pọlọ o. Of course. Ah, àbí mi ò understand. Hey, ẹ gbà mí. Oh. Mo ti understand ẹ better báyìí. Òṣèré yìí, tẹ bá ti travel lọ sí ìlú òyìnbó yẹn, tẹ bá ti dé, ẹ̀mí máa ń ga gan. Ẹ kàn máa feel pé next thing o, torí mo ti lọ ìlú òyìnbó, mo ti dé sí o, Dúpẹ́ ló kàn tó fẹ́ máa bá sọ̀rọ̀ ọ̀rọ̀. Kò lè tó báyìí. Stand up. A ní kò dìde. Oh, okay, o fẹ́ jókòó nbí. Ah, anyway, o ò ní problem. O mọ everywhere nínú ilé yìí, so o lè máa ṣe fàájì ẹ lọ. Nonsense. Ẹ wo mọ́mì, èmi tèmi níṣẹ́, mo ti bá tèmi lọ.
Don't be too negative in all you do.
Mo ti rí mà, ó ti wọlé mà.
O ti rà láti.
Bẹ́ẹ̀ ni mà.
So àwọn rooms wo ló wà lẹ̀?
Ó wà ní 105 and 107.
Okay.
Tẹ́ bá ti gun first floor, òun ló wà ní left hand side ní, ó wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn.
Okay.
Yes ma.
Yeah, girls.
But mi ò understand. Eh? Aládùúrú àgbàlagbà bíi tí kò máa tọ̀ lé. Mo kàn jí, mo bá gbogbo bẹ́ẹ̀ tó ti wet. Mo lè sọ fún ẹ lánàá, mo ní ọtí tó ń mu yóò máa lẹ́yìn. Ṣorí ń sìn.
Sister mi, kò ń ṣọtí o. Kò ń ṣọtí ló ń ṣe mí o. Ṣe rí nǹkan yìí, ó ti ṣe mí, ó ti pẹ́ díẹ̀. In fact, last time tó ṣe mí, mọ́mísí rí, wọ́n dẹ̀ sọ fún mi pé spiritual attack ni. Báwọn máa wá nǹkan ṣe sí i.
Spiritual attack.
Bẹ́ẹ̀ ni.
Who is that?
Mi pè ní náà. Ẹ lè ṣílẹ̀kùn náà.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Ṣílẹ̀kùn náà. Ó ga o. Kí ló wá dé tẹ wá kọ́ tẹ fi ṣílẹ̀kùn báyìí?
Kí ló wá jókòó síbí báyìí kó o tiẹ̀ relax náà?
Bọ́lá mi ò jẹ́ kí n sùn, wọ́n ti fẹ́ fẹjọ́ ṣe mí léṣe lókè bẹ́ẹ̀, wọ́n á ní kí n sá wá sí mi báyìí.
Wọ́n dẹ̀ máa kó pẹ̀lú ibi ẹjọ́ máa ń fẹjọ́ para yín ni ò bá ti wà lọ́dọ̀ ẹ̀ à ń sùn náà.
Ẹ bọ̀, kí ló ń rùn yìí?
Bí kí ni?
Nǹkan kún rùn.
Èwo léyìí tó ń ṣe bímúbímú tẹmọ́ yìí?
Kí ló ń rùn?
Ah ah. So ibi tí wọ́n sá wá ní. Ibi tó sá wá ní. Ó wà lára ẹ̀.
Wàhálà yín pọ̀ mọ́. Àwọn ẹ máa lọ sí
Ó fi mí lẹ́nu lọ́rùn mi.
O tún tẹ̀lé mi wá síbí báyìí.
Ah ah.
Kí ni?
Bíbá ìtutù ni.
Ojú.
Olórí burúkú ni bọ̀bọ̀ ibi tó fún wọn.
Bólú, I don't know.
Ẹ̀ẹ́dùn náà kò sójú àpá pé bíbá ń jò.
I don't know. Kò sójú ń bẹ̀ bọ̀ bóyá ó dẹ̀ ń jó tá a mọ̀ ọ́.
Ah!
Bóyá mi ẹ̀dẹ̀ ní gbogbo ojú ibi tó ti ń jò gan mi ò rí.
Dúpẹ́ kò ń ṣòjò wàhálà ìtọ̀ ní ìtọ̀ àgbàlagbà ló ń lò.
Ìtọ̀. Ìjọba.
Ta ló tọ̀?
Ẹ̀yin babes, ẹ jọ̀ọ́. Ẹ pa wá sílẹ̀, ẹ má pa wá síta.
Ẹ́
Yìí kò sí, mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀.
Wo ìjọba, ṣé ìwọ ló tọ̀ ní àbó ló tọ̀?
Òun ló máa tọ̀ tọ̀n tọ̀n tọ̀n.
Èmi kọ́, ẹ stop ẹ.
Júmi tá ń sọ.
Stop ẹ, èmi kọ́.
Júmi.
Ọ̀rọ̀ yóò yé mi. Nǹkan téèyàn ò ṣe ní kékeré, kó wá dàgbàlagbà kó máa ṣe. Kéèyàn dàgbà báyìí kó máa tọ̀ ọ́ lé. Mi ò understand.
Ìwọ náà rí bẹ́ẹ̀. Kò yẹ àbọ̀wọ́ ayé lélẹ̀. Ọwọ́ ayé ni. Ẹ́ ìwọ fúnra ẹ ẹ̀gbọ́n. Bẹ́ẹ̀ ni. O ò bá rí ọkọ̀. Ṣe ló kórìíra ọkùnrin, kò dédé kórìíra ọkùnrin ṣá. Oníkẹ́ ẹ ò ní má rí. Ẹ́ àbúrò ẹ tún rè. Ẹ kéèyàn dàgbà tó kó máa tọ̀ sára. Kó máa tọ̀ sára, ó dẹ̀ ń sọ pé kò rí ẹ. Ṣé ìwọ tí ní gbogbo ayé nìyẹn?
Mọ́mì,
Èmi ò mẹ́ni tí mo ṣẹ̀ o tó fẹ́ fi tìbí ọmọ mú mi.
mọ́mì, ẹ take it easy.
Èmi mẹ́ni tí mo ṣẹ̀ o. Ìjọ́ wo ni bàbá yín sì kú náà? Ìjọ́ wo ni bàbá yín kú? Kó tó ní pé gbogbo ilé ìbílẹ̀ sí ní yọjú ní left and right, left and right. Eléyìí ti pọ̀jù fẹ́mi nìkan o.
Ẹ take it easy, mọ́mì.
Wọ́n ní kí tẹ́kẹ̀ yìí sí jàre.
Mọ́mì, gbogbo nǹkan náà kọ́ lọ́wọ́ ayé ẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé ọtí tó mu lọ́jọ́ yẹn, òun ló fà á tó fi tọ̀ lé.
Ah, no, sis mi. Ọtí kọ́ o. Nítorí nígbà tí mi jẹ nǹkan kan, tí mi mú nǹkan kan, tí mi ṣe anything, ó máa ń ṣẹlẹ̀ sí mi. Níṣe ni mo máa ń cover ẹ̀, máa ń bò mọ́ra ni.
Ibo imú mi mo gbọ́.
Ṣé o gbọ́rọ̀? Ṣé o gbọ́rọ̀ lọ́lọ́mọ ìsọsílẹ̀ yìí? Owó ayé lélẹ́yìí o, owó ayé lélẹ́yìí o, owó ayé lélẹ́yìí o, owó ayé lélẹ́yìí o.
Mọ́mì, kò sọ wáyé.
Tá ni mo ń ṣe báyìí torí ọ̀nà o?
Mọ́mì, ẹ take it easy.
Àwọn ìlànà àgbàlagbà ọ̀pẹ máa tọ́lé. Ẹgbẹ́ iná ló wò máa rí. Ọ̀nà tá ni mo ṣe?
Ẹ wo, ẹ má sunkún mọ́.
Ó ṣàánú mi.
Ẹ jẹ́ ká lọ rí doctor, ó lè jẹ́ medical issue ló ní. Wọ́n dẹ̀ take care, á dẹ̀ wà alright. Ẹ́ ṣe yé sọ owó ayé, owó ayé kéde Fèmí lọ́rùn lẹ̀, ọ̀rọ̀ marriage kan là ń sọ ṣẹ́jú ti mú mọ́. I'm tired.
Ìpò ní.
Àṣesílẹ̀ làbọ̀ wá bá. Àṣegbé kan kò sí o.
Òun wò pé bí kí nìdí tí mo fi ní kó wá rí mi.
Òye ni ò sí fún wa.
Bẹ́ẹ̀ ni mà.
Mo fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ̀.
Ok.
Ìwọ àtọ̀rẹ́ ẹ̀ ṣé máa ń bára yín sòótọ́ ọ̀rọ̀ ṣá? Bí kẹ́ jókòó pọ̀ báyìí, ṣé máa ń bára yín sọ bó ṣe ń lọ, bọ́rọ̀ bó ṣe yẹ kọ́rọ̀ yìí kankan, ṣé máa ń bára yín sọ?
Wọ́n máa ń bára sọ̀rọ̀.
Ẹ kì í bára yín sòótọ́ ọ̀rọ̀. Tó bá pẹ́ máa ń bára yín sòótọ́ ọ̀rọ̀ nìyẹn. Ṣé bí ìwọ rèé? Ìjọ́ wo ló ṣe engagement? O ti dá ọjọ́ ìyàwó sọ́nà pé déètì bàbá o máa má rí. Àmọ́ rẹ̀ kò dùn kò ta, kò kúrò lójú kan náà. Kí ló dé? Kò tiẹ̀ sọ̀rọ̀ pé bóyá márèjì, kò tiẹ̀ sọ pé òun láìkí ọkùnrin débi pé tó máa má rí. Kò dẹ̀ ń gbóòràn.
Mọ́mì, mo ń gbìyànjú. Ẹ wò, lórí ọ̀rọ̀ yẹn, tí n bá bá sọ báyìí, ó máa dìjà tó máa di nǹkan mi létí ẹ̀ ni. Kò tí ẹ̀ ń fẹ́ ń gbọ́rọ̀ ọkùnrin sétí. Kẹ́dẹ̀ máa wò, èmi náà ń gbìyànjú. Àmọ́ bẹ́ẹ̀ ń ṣe sọ fún mi nísìn, ẹ̀ á tún jẹ́ pé màá tún gbìyànjú sí i. Ẹ̀yin náà ẹ má gbàgbé, mọ́mì.
Mo máa ń bá sọ, kódà a máa ń jà. Bó ṣe wọ́n ní kán fún wọn náà, bó ṣe máa ń ṣe fẹ́mi náà nìyẹn. Kò tí ì di jẹ́ kí n sọ, mọ́mí ẹ má bàa mi sọ̀rọ̀ wedding, ẹ má bàa mi sọ̀rọ̀ wedding. Èmi máa wò pé gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ẹ̀, bóyá ọ̀rọ̀ tí a tún wọ̀ létí.
Mọ́mì,
Ilé obìnrin ọ̀pẹ ṣù, ìwọ náà mọ̀ ọ́. Ìwọ gbọ́njọ́ òun lọ ni ìwọ ṣe ti fẹ́ wẹ̀dì yìí.
mọ́mì, bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ sí nǹkan kan sọ sí mi lọ́kàn. Mo wò pé ọ̀rọ̀ yẹn kò ń ṣojú lásán. Bí a ti bá mọ pásítọ̀ àbí aláàfáà kan, kẹ́ bá wọn sọ̀rọ̀, kán lè máa fàdúrà ràn lọ́wọ́. Torí ó dà pé kò ń fẹ́ máa gbọ́rọ̀ ọkùnrin sétí tí kò dẹ̀ yé mi náà. Òótọ́ dẹ̀ lẹ sọ, ilé obìnrin ò pẹ́ ṣú lóòótọ́.
Mo ṣe sọ yìí náà, òun náà tún wá rò pé bóyá àbí bó ṣe jẹ́ nìyẹn. Èmi náà mọ ohun tí mo máa ń sọ. Àmọ́ ìwọ náà má stop àti máa bá sọ tọrọ.
Ok.
Bá mi sọ fún ẹbí bá àdìjà ṣáà máa sọ kó máa sọ sílé tí kò máa sọ sí tó máa fi gbà. Ṣó ti gbọ́? A kò jẹ́ pé kó jẹ́ pé ọ̀rọ̀ àfi ayé lè máa bá yín sọ. Bá a sọ òjòjò tọrọ kó náà ní life partner jọ.
Ẹ má fi kan kẹ́kan torí.
Daddy.
Ah, how are you?
Sure.
Ọlájùmọ̀kẹ́ mi. How are you?
I'm fine.
Ah, you are fine and you are frowning. Ẹni tó bá fọ̀ kí n frown, ó máa rẹ́rìn ni.
But Daddy, kí ló dé tó jẹ́ wípé ẹ like sister mi jù mí lọ?
Yes. Ah, irú ọ̀rọ̀ wo nìyẹn kẹ́? How can you talk like that? Ah, kí ló mú ẹ rò pé mo like àǹtí ẹ jù ẹ lọ? Nígbà tó yẹ pé èmi mo bí ẹ̀yin méjèèjì. So I love both of you. So why should you think that bàbá tó jókòó yìí ó like ẹ̀gbọ́n mi, kò like me? No, that's not a good way to talk.
Daddy, ó wà obvious pé ẹ like me.
Yes. You are wrong.
Because gbogbo gbà sister mi ni o, tẹ́ bá fẹ́ ṣe nǹkan, tẹ́ bá fẹ́ rán sister mi, àwọn lẹ máa rán níṣẹ́, àwọn ni àwọn business partner yín máa dé, àwọn lẹ máa introduce. Ẹ kì í invite mi, ẹ kì í bá mi sọ anything.
Daddy, kò dáa now.
Gbogbo ayé ẹ̀ máa gbà mí kẹ́ ẹ̀ kò possible kí n bímọ kí n má love ẹ̀. Rántí pé mo dúpẹ́ ni mo kọ́kọ́ bí kí n tó bí ẹ. Oúnjẹ náà ló close mọ́ mi tá a bá fẹ́ sọ̀rọ̀, ó ní màá máa bá sọ̀rọ̀ torí pé òun làgbà. Gbogbo ọ̀rọ̀ tí mi bá sọ fún sìn àti gbogbo nǹkan tí mo bá impact ní sí ara ẹ̀ ló máa máa lò fún wọn as ẹ̀gbọ́n gbà tó bá yá, because tó bá yá sìn, àwa máa jókòó sílé, ẹ̀yin lè máa máa jáde lọ nǹkan kan bẹ́ẹ̀, á dẹ̀ máa mú ẹ̀ dání. So gbogbo nǹkan tó ń ti mọ̀ through mi yẹn ló máa máa gbé sí wọn náà lórí. Bí wọ́n ṣe ń ṣe ilé ayé ni ẹ̀mí ò lè gbé ẹ gorí ẹ̀ torí òun lẹ̀gbọ́n.
Ok o, bẹ̀tẹ̀ ṣáà máa carry me along ẹ̀. Àwọn iṣẹ́ kékeré kékeré máa rán èmi náà. Kí mi náà kàn tiẹ̀ máa feel among.
Ok, ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Owó ti dàbẹ̀ tí jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ tí ìwọ ò mọ̀. Sórí òun àṣẹ̀gbọ́n jẹ́ kó máa ṣiṣẹ́, kó máa ṣiṣẹ́ lọ, kó máa ṣiṣẹ́ bọ̀. Ìwọ àṣàbúrò kó kàn máa yọ̀ ọ́ tiẹ̀. Ìwọ ló ń ṣiṣẹ́ fún position kó máa yọ ni wọ́n wá. Yes, now. Ah, mo dúpẹ́ Olúwa. How are you? That's my princess. So, how did it go?
Fine.
That's good.
Ah, Daddy, kí ni àwọn àǹtí ń ṣe ń bí báyìí? Kí ló bá yín pò?
Oh no, à ń sọ̀rọ̀ father and daughter ni.
Ẹ tẹ̀ má dà wọn lóhùn. Ṣé o bí ẹ̀yin nìkan lẹ ní access sí daddy? Náà wá bá wọn sọ̀rọ̀ tó wà important sí life mi gangan.
Torí pé bóun ṣe ní right níwọ náà ní right, àbí?
Yes, of course.
Good. My special child.
Really? Okay, daddy and daughter.
Yes.
Ẹ jẹ́ kí n má dá sọ̀rọ̀ yín kí n má lọ fà wàhálà.
You know, that kind of thing.
Yeah, so daddy, but I really want to talk to you.
So,
Ẹ ní láti kúrò dẹ̀. Èmi á excuse me. Daddy.
Yeah, ẹ má worry, wọ́n máa yọ̀ ọ́n tiẹ̀. All right.
Daddy, so ìgbà tí mo débẹ̀, wọ́n mo explain everything fún wọn and sincerely wọ́n apologize pé irú ẹ̀ ò ní happen next time.
Yeah. Good. Ìyẹn ló wà important kó ṣáà má ṣẹlẹ̀ mọ́.
Wọ́n dẹ̀ láwọn máa rí yín lọ́fíìsì.
Ṣé wọ́n máa wá rí mi lọ́wọ́ òfò náà ni àbí?
Pẹ̀lú nǹkan, of course, wọn ní fẹ́, àwọn náà ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀.
Ó ti tán báyìí. No, ó ti tán báyìí.
Àpọ́nlé kankan ò sí
Daddy, Daddy, wọ́n lè jẹun. Eh? Kí ló dé jẹun kẹ́ lè lo gbogbo àwọn oògùn yín so that ara yín á lè tètè yá?
Má jẹ́, má jẹ́.
Ṣé kí n lọ gbé wá ni?
No, no, just give me some minutes.
Daddy, sorry, sorry, Daddy.
Àwọn partners wa ní Belgium, kí ni response wọn?
Daddy, not this time. Ah, ẹ wo, ẹ fi ọ̀rọ̀ Belgium or no Belgium sílẹ̀ báyìí.
No, listen, kí ni nǹkan tó sọ?
I can take care of that now. Forget about that for now. Nǹkan tó wà important nísìnyí ni health yín. Ẹ bẹ́ ṣe máa jẹun, tẹ́ máa lògùn, everything máa wà okay. Take it easy. Take Daddy, Daddy, ẹ pẹ̀lẹ́. Daddy, Daddy, kí ló ṣe yín? Daddy, what's wrong with you? Mommy! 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 Daddy, kí ló ṣe yín? Daddy, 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 mi ì mọ nǹkan tó ṣe wọ́n, ẹ̀wọ̀n bó ṣe ń ṣe. Daddy, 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 Daddy,
Honey, honey, gbogbogbogbogbò, ẹ jẹ́ ká gbé lọ hospital. Hospital tí ẹ lọ wẹ̀ sí hospital ní ẹ lọ ẹ lọ.
Àpọ́nlé kankan ò sí fọ́ba tí kò lólórí.
Olórí ẹbí ní kí n bẹ gbogbo pé kí n má bínú pé rírẹ̀ tó rà wọn ní jẹ́ káwọn lè tẹ̀lé wa wá sí ìbàlẹ̀ ni wọ́n ṣe ní kí n mú lọ́ọ̀yà wá. Lọ́ọ̀yà, ẹ jíṣẹ́ tí gbogbo ẹbí rán yín.
Ẹ ṣé. Gbogbo ẹbí olóògbé Adémúwàgùn George. N tó gbé mi wá náà ni pé kí n sọ àwọn dúkìá tí olóògbé ní àti bọ́n ṣe ní ká pín.
But the law, before anything, mo rò pé prayer ló yẹ ká kọ́ sí first.
Daddy, kẹ́yìn tó débi àwa ti ṣe yẹn.
All right, all right.
Àwọn dúkìá tí olóògbé Adémúwàgùn Michael George tán fi lẹ̀ nìwọ̀nyí. Wọ́n ní one high rise estate ní Lẹ́kí l'Ékòó, Agun Hotel ní ìlú Ìbàdàn àti Abẹ́òkúta, Agun Estate wọ́n ní ní Lagos Island, wọ́n dẹ̀ ní ní mainland. Wọ́n ní ilé mẹ́fà Ní ìlú Ẹ̀pẹ́. Wọ́n wá ní owó sí àwọn ilé ìfowópamọ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ó jẹ́ ₦1.2 billion. Wọ́n ní the sum of $200,000 ní domiciliary account wọn. And lastly, wọ́n ní 13 hectares of land ní orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà. Gbogbo ohun tí mo kà á lẹ̀ fún wa yìí, bólóògbé ṣe ní ká pín ó ní. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ bá mi wò ó. Ẹ fún mi ní ìṣẹ́jú bíi mélòó kan. Ẹ jẹ́ ká jọ farabalẹ̀ wo nǹkan tí olóògbé fẹ́ bá wa sọ.
Ẹ ṣé. Ah, yes. I, Ademoagun Michael George, being of sound mind, mo fẹ́ kó wà ní àkọsílẹ̀ ní ọjọ́ òní pé gbogbo nǹkan ìní mi, látòrí nǹkan tó tóbi jù àti tí ó kéré jù, ó jẹ́ pin, tá bá kó gbogbo ẹ̀ jọ, kí a kó fún àkọ́bí mi obìnrin Modúpẹ́. Ìdí ni pé òun ló ń bá mi ṣiṣẹ́ jù. Ilé-iṣẹ́ mi àti gbogbo ẹ̀, òun ló mọ àṣírí ẹ̀, so that tí a bá rí bí àgbáre, òun ló máa lè ṣe àmójútó àwọn nǹkan yẹn, á dẹ̀ mọ lílò wọn dáadáa. K'Ọlọ́run wá fún ní òye láti tọ́jú àbúrò ẹ̀ nínú nǹkan tí mò ń kọ sílẹ̀ yìí. Àwọn nǹkan tí a wá fẹ́ fi sílẹ̀ fún yìí, a máa release ẹ̀ fún tí ó bá ti tó ọmọ 30 ọdún tó dẹ̀ ti marry. Tí ó bá wá jẹ́ pé as at that time kò tíì marry, ẹ jẹ́ ká fún ní chance ọdún kan sí kó fi ṣe gbogbo nǹkan yẹn, kó dẹ̀ marry, kó ṣe bá ṣe fẹ́, ká dẹ̀ kó àwọn nǹkan yẹn fún. Tí kò bá wá meet up pẹ̀lú condition tí à ń gbà sílẹ̀ yìí, gbogbo nǹkan ní mi ká kó fún àwọn ọmọ aláìní àtàwọn tó bá ní àrùn cancer kó fi ṣètọ́jú wọn. Bí mo ṣe fẹ́ kí a ṣe nǹkan ní mi nìyẹn. Thank you very much. And Barrister tó handle nǹkan tí à ń ká sílẹ̀ yìí, Barrister Àjọpín Olúwọlé. Thank you very much.
Pẹ̀lú bí situation yìí ṣe ń lọ yìí, ó máa dá kí n pe doctor.
Okay. Báwo lẹ pé doctor ó mọ ibi tí òun gbàdé, ó dẹ̀ make arrangement here and there. Ó mọ the next drug tó máa kó wá. Ó mọ.
Okay. Ẹ pẹ̀lẹ́.
Yeah.
I just want you to be alright.
Okay.
Mo bá doctor sọ̀rọ̀.
Ṣé jọ?
Yeah, èmi àti wọn jọ sọ̀rọ̀ nípa health yín.
Okay.
Mo dẹ̀ sọ fún wọn pé ó máa better pé kí n ká kúkú fly out of the country. Wọ́n dẹ̀ ní it's alright. So then mo ti make àwọn arrangements kankan fún visa yín, so máa ready ká lè tètè ṣe the needful.
You see now, ṣé pé solution ti wà?
Yes, Daddy.
I'm not going to die.
I know.
Don't worry, you worry too much.
Oh, Daddy, it's not easy. Yeah, so Daddy, mo need to sign all these documents. Yeah, very important.
Okay, let me open it.
That's what I'm doing. Let me help you.
Okay. Ah. God, my
Sorry. Sorry.
Okay. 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 Yes.
Sorry, Daddy.
Yes.
Are you okay? You need water.
Oh, about this?
Yes. And this.
Oh. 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 Méjì ni.
And this one, yeah. Sorry, Daddy.
Mi ò mọ̀.
Sorry.
Thank you.
Okay, Daddy.
Ah.
Ẹ pẹ̀lẹ́.
Ah.
Thank you, Daddy. Ṣé wàá pa?
I'm okay. Mo dúpẹ́.
Dad.
I'm happy. You make me happy. Inú mi dùn torí pé iṣẹ́ tí mo dá sílẹ̀, mo ní interest nínú ẹ̀. Company mi, ó ní èèyàn tó yẹ pé tó bá dọjọ́ ọ̀la, ó máa gbé even ju bí tèmi náà tí mo gbé ara ẹ̀ náà lélẹ́yìn sí. I mean, òun ṣiṣẹ́ yẹn bó ṣe wù mí.
Thank you, Daddy.
Ó jẹ́ kí n mọ̀ pé ọjọ́ ọ̀la dá, so that téèyàn bá dàgbà dàgbà dàgbà, téèyàn rẹ̀ bí àgbà rẹ̀, mi ò ti ṣetán o. Ṣùgbọ́n ọmọ wà tó máa tún iléeṣẹ́ yẹn ṣe, tó máa tún ọjọ́ ọ̀la èèyàn ṣe.
Daddy.
Inú mi máa ń dùn, yes.
Mo agree pẹ̀lú yín.
Yes.
But dàgbàdàgbà yẹn, débi àgbà ń rè yẹn, don't talk about it for now.
Sórí nǹkan tèmi ń ṣe, ó máa ń dá
Take it easy, Daddy.
kí òbí máa fi nǹkan tí ọmọ máa jẹ kó máa fi lé lọ́wọ́. Bí mi ṣe ń impact àwọn ilé iṣẹ́ tí mo fi ọ̀nà ilé iṣẹ́ yẹn hàn ẹ́, tí wọ́n náà ń ṣe dáadáa. Ó ti certain pé tí wọ́n náà bá marry, tó bá bẹ̀rẹ̀ sí bímọ, gbogbo bí mo ṣe ń kọ́ ẹ yìí ni wọ́n náà máa kọ́ àwọn ọmọ ẹ láti tún ọjọ́ ọ̀la wọn ṣe.
Daddy, Daddy. Oh my God. Don't talk about marriage now. Let's talk about your health. We are here to talk about your health alone.
Mo dúpẹ́, you will get married. You will have children so that you can have a good tomorrow.
Not today again, Daddy. I'm tired. Sorry. Sorry.
Ìwọ gan ló ń jẹ́ kí n wúkọ́. Tí èmi ò bá bí ẹ, irú bó ṣe ń ṣẹlẹ̀ yìí, ta ni ò bá máa ṣiṣẹ́ mi lọ?
Now.
Notice it now. Nǹkan tí mò ń sọ nìyẹn.
It's okay, Daddy. No problem. I'm fine.
You will get married.
Yes.
Have children, you know.
Ẹni bá fọmọ wọ́mọ
Okay, Daddy.
Ẹ dúró, ṣé bí daddy ṣe pé ogún wọn nìyẹn?
kan pa ẹ̀yin ló bí wọn, ẹ̀tọ́ wọn dọ́gba kíkù sínú má bà wá rárá.
Ẹ̀yin ẹbí, ṣé ẹ ti rí bólóògbé ṣe pín ogún ẹ̀? Ẹ jẹ́ ká gbà á.
Kínú níbí ni má bà wá rárá o. Ẹ má fi kan kẹ́kan torí pòrò òjò rí. Ẹ má fi kan kẹ́kan torí pòrò òjò rí. Ẹ̀kẹ́ wọn bá kan ní o.
Sister mi, níbo ló dà tẹ́ park aṣọ?
Òun má bínú jàre pé mi ò sọ fún ẹ. Ṣé mo pé àná tí màá fi dé, ó ti sùn. Mo ń lọ sọ́dọ̀ Gift.
Ẹ lọ sọ́dọ̀ Gift ẹ park àdúrà aṣọ tó tẹ̀lé.
Yeah.
Ọdún mẹ́rin lẹ fẹ́ lò?
Ọdún báwo? 2 weeks péré ni.
Sister mi, 2 weeks lẹ wá park àdúrà aṣọ yìí.
Aṣọ mélòó ló wà níbí? 2 weeks ò pé, aṣọ yóò pọ̀ jù fún 2 weeks.
Ẹ ṣáàjà bá wa ká bá yín rí park.
Thank you. Ìpáàkì.
Bẹ́ẹ̀ sister mi, mummy ti ń sọ tipẹ́. Daddy náà dẹ̀ ti sọ sínú will wọn. Ìgbà wo lẹ fẹ́ marry?
Ah ah. You again. Kí ló dé? Jọ fi mí lẹ̀ o. Mi ò understand yín. Tó bá lọ bí marry lọ́hùn, marry o. Lọ sí bíbá lọ marry o. Kí ló dé? Ẹ mọ̀jú pé kéèyàn lọ marry lọ ni. I'm tired. Just leave me. Jẹ́ kí n lọ kí n dé. Please. Ah, kí ló dé?
Ṣé wá dìgbà táwọn ọmọ mi bá tún pè yín ní sister? Because èmi ti ní boyfriend o.
Wọ́n ló mọ̀.
Ṣáàbà kó ṣàbà yín park.
Ẹ ṣé.
Ah, ah, ó ga.
Ah,
Ah.
ọjọ́ kan pẹ̀lú. So happy to see you.
Oh, so good to see you too.
Oh, my baby.
You're so cute.
Ṣé kò wá stressful tẹ́ fi débi?
Oh, not really.
Ah, ọ̀gá ò pẹ̀lẹ́.
Thank God. O tún fẹ́ tẹ̀lé mi láti sùn. Don't worry, I'll still carry you.
Your box is in your trunk, right?
Oh, yes, yes, I am.
Má worry, security máa gbé.
Okay.
But ó lẹ́mìí o, you drove all the way from Lagos down here.
Kí ló dé? Oh, ṣé yẹn wá? Àbí?
Mi ò lè try ẹ̀.
In fact, mo ti ra a lot for mommy o. Ah, tẹ́ bá rí nǹkan tí mo rà fọ́mọ mi. Pé mo máa rí for the first time.
Ah, ó ṣe.
Mo láti ra nǹkan fún.
You're welcome.
Thank you. Má ṣàbínú sí mi. Sórí, láti ìgbà tí daddy ti kú, gbogbo iṣẹ́ orí mi ló wà. Mo ṣe mọ̀ pé daddy ń try ni o. Táwa kò máa máa náwó kiri bó ṣe wù wá, tá a mọ̀ pé iṣẹ́ ni daddy ń ṣe. Ọlọ́run, daddy ń try.
Ṣẹ́yìn náà rí i pé àwa ọkùnrin ń gbìyànjú láti lè jẹ́ kí ilé wa máa move on.
Wọ́n dé.
Ẹ̀ ń try. In fact, ọjọ́ ìkómọ tẹ́ ẹ̀ fi rí mi ní níní, ẹ má bínú. Mo lọ ní meeting pẹ̀lú àwọn partners wa torí àwọn chairs tó wà lọ́dọ̀ wọn kó má lọ bọ́ ọmọ wa lọ́wọ́.
No problem, at least o ṣáà ti dé bí báyìí sí.
Baby, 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 you wanna? Oh, you're so cute, baby.
Mummy gan pè mí.
Mommy wo?
Your mom, of course.
Oh, okay. Kí náà ló ṣẹlẹ̀?
Nothing, wọ́n kàn pé láti kí mi, wọ́n béèrè ọkọ mi, wọ́n béèrè ọmọ mi. Wọ́n ló ti pẹ́ táwọn ti rí mi.
That's mom. That's mom for you.
Wọ́n dẹ̀ bá mi sọ̀rọ̀ ẹ náà.
Ọ̀rọ̀ mi.
Ọ̀rọ̀ ẹ.
Mummy dé nìyẹn pẹ̀lú bóyá máa ń ṣe. Ìwọ ni ọ̀rọ̀ mi náà ni kí náà tún rí sọ lọ́rọ̀ mi.
Dúpẹ́, ìwọ náà marry now. Marry kò bímọ, ṣé bọ́mọ kan ló ń pè ní godson ẹ yìí? Wọ́n náà bímọ now. Get married. Get married, have kids.
Mi ò understand yín o. Mo wà nílé lọ́hùn, marry, marry, marry. Mo sá wá síbí kí n wá kí ẹ, ìwọ náà tún ti ń sọ marry. Kí ló ṣẹlẹ̀ gangan?
Okay, ṣé o fẹ́ marry ni?
No, ṣé gbogbo èèyàn ló máa marry ni?
Ṣé o mọ̀ pé tí mi ò bá sọ fún ẹ, má tàbí pé a kì í bára wa sọ tọrọ.
Eh, but no, mo understand no reason tí mummy ṣe ń sọ̀rọ̀ yẹn. Torí pé daddy sọ pé tí mo bá ti pé 30 tí mi ò marry, kọ́kọ́ gbogbo nǹkan tó jẹ́ nǹkan ìní wa kán lọ kó fún àwọn aláìní. Mo understand pé mummy lè feel bad about that, but then, ah, gbogbo wa ò lè marry now. Àbí ṣéyàn tí ò marry ò kì í ṣoríire ni? Pẹ̀lú gbogbo àwọn ọkùnrin wèrè tó wà ń tà ń sìn, ṣáwọn lèèyàn fẹ́ fẹ́? Mi ò understand. No, kò ń ṣe bí tẹ̀yin o, orí tẹ̀yin ò dàrú, ẹ̀yin wà alright.
Ah, ó tiẹ̀ yé mi. Ṣé mọ̀ pé ẹrú kan ló mú ní gbogbo ẹrú.
Èmi ò bú yín ṣá.
Any nice time. All right.
Thank you.
Gift.
So Dele, this is Dúpẹ́. Dúpẹ́ Dele, ẹni tí mo sọ fún ẹ pa.
Oh, okay.
This life is funny. A ti pàdé rí now. Sorry o.
Ṣọmọ lè ríran ni. Ẹ máa wo máyì náà.
So sorry, so sorry. So sorry.
No, ṣọmọ lè ríran ni.
Yeah.
I don't understand.
Àti ẹ náà ti close jù.
Calm down, kí ni? Ṣọmọ lè ríran ni? Ṣé mọ́tò ìkéré jù láti rí ni?
No, no, sorry, bẹ́ẹ̀ ṣe páàkì náà ti close mọ́ bí tí ẹ bá fi space lẹ̀ díẹ̀. Ibi ò lè gbà.
No, ẹ bá bá mi, ẹ bá kọ́ mi bó ṣe ń park ni. Can you imagine wọ́n bóyá ń bá mi sọ̀rọ̀?
Yeah, please take. Báwo mo ṣe ń bá ẹ sọ̀rọ̀?
Báwo ló ṣe ń bá mi sọ̀rọ̀?
Who are you tí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀? Kí ló ṣe báyìí?
You are very stupid to tell me that. Ẹ̀yin ọkùnrin, orí yín ti dàrú, ẹ kàn máa sọ̀rọ̀ anyhow.
You say what? Wait, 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 hey, hey, slow down. Your name is stupid.
Yeah, you are.
Hello.
Ṣé ó difficult fún yín láti ríran ni?
Ah, ẹ gbà mí, kí ló ń wà? Hello, calm down, ọ̀rọ̀ pọ̀ èmi ni ẹ ló sọ pé mi stupid lẹ́nu ẹ.
Kí lèmi ń wà? Ṣé o stupid ló ń bí mi nírú question yẹn? That.
Àwọn tí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ò lé o. Mo fẹ́ bọ́lẹ̀ ẹnu mọ́tò, Ọlọ́run ṣe èyí lómi láwọn níbi tẹ́ ẹ̀ pọ̀ sí. Mo fẹ́ bọ́lẹ̀ ẹnu mọ́tò jẹ́jẹ́, mo yẹ sílẹ̀kùn, mo dẹ̀ fi gbá. The first thing I said was I'm sorry.
Wọ́n dẹ̀ láwọn ẹ̀gbọ́n àwọn ọkùnrin lé àwọn school.
Gbẹ̀nu sóhun máa yìí, gbẹ̀nu sóhun, ìwọ ló rẹ́ni tó lómi lára tẹ́ni tí ò ní.
Ẹ̀gbọ́n ẹni
Nonsense. Ṣé o rí pé èèyàn gidi ń sọ̀rọ̀ báyìí? Obìnrin ni tó ń sọ̀rọ̀ bí ọlọ́pọlọ, wọ́n bóyá báyọ̀ sọ̀rọ̀ sí gbogbo nǹkan, calm down.
o ọkùnrin ní problem pẹ̀lú.
Ọ̀dẹ̀.
Kò ní dáfẹ́ tó break out yìí.
Àtẹ̀wò.
Àtẹ̀lé yóò wà available fún anybody láti break it. For anybody láti break.
Breakfast padà dọ́dọ̀ yẹn náà ti chop breakfast. Èmi ni wọ́n kọ́ra mọ́ta. You don't talk to me like that.
You are stupid.
O láwọn onírú mi lè ní wọ́n bá mi sọ̀rọ̀. Owó ní mánà.
Ìwọ, how old ni ẹ ti máa fi nírú ẹ lé?
Kí ló ń wà tó ń bá mi sọ̀rọ̀?
How old ni ẹ ti máa fi nírú ẹ lé?
Àwọn ẹgbẹ́ tí wọ́n arrange wá jí wa gan wa kú pé òun ṣe bí kiri.
Kó sì lọ, kó sì lọ.
Very dumb. Àǹtí, ẹ má worry, kò sí ṣòro. Ẹni Bíbélì sọ pé olùbùkún fún olùlàjà tó ọmọ Ọlọ́run láàmà ọmọ Ọlọ́run lẹ́yìn orí ti yín pé èèyàn arọ́kọ.
Nonsense. Ẹ máa wo wèrè tó ń quote Bible. Gbẹnu sọ̀rọ̀, ẹ máa ń quote Bible nìyẹn. Àwọn ọkùnrin rádaràda òṣì.
Tí ọkàn bá frustration kọ́ máa kọ́ra máa wà. Nàìjíríà lè bọ́ wa ni. Everybody no go through frustration. You are dumb.
Idiot. No, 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 sis.
Lórí kì í ṣe fọ́ọ̀tì ẹ̀ náà.
No, sis.
Àwọn tó ní mọ́tò sí di ló jẹ̀bi.
You are stupid. Get the fuck out of here.
Kí mo fẹ́ máa bẹ̀rẹ̀ send word tó ní manners.
Ọ̀dẹ̀, ọ̀dẹ̀.
Òun ló ń bá ẹ lọ yẹn.
See, sis, you can see this guy is a very stupid guy. Kò dé ṣe òun nìkan ló stupid bẹ́ẹ̀ o. Àwọn ọkùnrin bó ṣe wọ́n ṣe burú nìyẹn all over the world. I'm not talking about this place. All over the world, they are like that. Can you imagine? Can you imagine? O kàn jáde nínú mọ́tò ẹ̀, o dẹ̀ feel pé the next thing tó pé mo ti jóbìnrin sìn, bó ṣe ń ṣe láfíríkà, o gbọ́dọ̀ máa gàba lérí everybody. I cannot take that from anybody. Thank you, sis. Thank you so much.
Ah, oh, sorry about the other day. But nǹkan tó ṣẹlẹ̀ ń jọ yẹn, ó tó kéèyàn bínú náà.
Yeah, I understand, but at the same time, ẹ máa calm down. Wọ́n ní sùúrù díẹ̀ díẹ̀.
Tí mo rò pé mo ṣe máa sọ grammar lọ bá ẹ lọ bá ẹ kí n tó lè convince yín. Ẹ tiẹ̀ mọ́ra rí, ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Ẹ jẹ́ kémi wá fi yín lẹ̀ báyìí o, kémi lọ tọ́jú ọmọ mi.
Yeah, you can sit down.
Yes.
So then, ẹ jẹ́ ká bọ́ sórí business.
Yeah, that's good. From me, èmi feel pé ká lọ sí registry ní Ìkòyí, kéèyàn lọ wo àwọn dates tó bá available. A lè ní kí wọ́n wá ṣe fún wa lé gan, owó ló máa ná wa. And then before we even move to that stage, ẹ jọ̀ọ́, kí ni percentage lórí deal yìí?
Bá a ṣe fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí èmi la ò ní yọ̀ sí. Dìde, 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 má dáwọ́ látẹ̀lẹ̀.
Ẹ pẹ̀lẹ́ mà.
Bàbá mi, jókòó, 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 pẹ̀lẹ́.
Yes, ma. Ẹ ṣé ma. Yes, ma.
Ah, ẹni tó bá tiẹ̀ ti rí dọ̀bálẹ̀ tó lọ yìí, wọ́n á ti mọ̀ wípé tànà ni ó special gan.
Wow. Ẹ ṣé ma.
Mom, why are you embarrassing me?
Òyìnbó ló ṣe ń sọ embarrassment mo rí irú dọ̀bálẹ̀ tó ń lọ yìí.
Ẹ jọ̀ọ́, kí ni ìdọ̀bálẹ̀ àná fi yàtọ̀ sí ti normal person?
Eléyìí náà gbalaja ni wàá ti mọ̀ wípé ọmọ tọkọ tó gbẹ̀kọ́ ni.
Thank you, ma. Ẹ ṣé gan ma.
Pẹ̀lẹ́, my dear.
Yes, ma. Yes, ma.
Ẹ ọmọ ìlú wo ni ẹ náà?
Ọmọ Òdògbòrò ni mí.
Odògbólú.
Agboolé Adésànyà.
Ah, that's nice. That's nice. That's really nice.
Yes, ma.
Èèyàn gidi làwọn Adésànyà.
Yeah, I know.
Pẹ̀lẹ́ ọkọ mi. Ẹ iṣẹ́ wo ló wá ń ṣe?
Yes, ma. I'm into fabricated iron. Àwọn poles bí àwọn poles of every national flag, every tank, omi and all. So it's what I do. And sometimes I'm actually of very àwọn mass, àwọn networks. So it's I mean poles generally.
That is so good.
Yes, ma.
Bó ṣe rọra sọ̀rọ̀. Ah, pẹ̀lẹ́.
Yes, ma.
Ah, this is really nice.
Thank you.
Sórí àlá tó ṣẹ òun lélẹ̀. This is a dream come true.
Ẹ ṣé gan ni ma. Thank you.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, my dear.
Yes, ma. Thank you.
Ẹ kí la máa fi ṣe lálejò báyìí?
Mi mọ kí ló fẹ́.
Anything soft.
Ẹ o ní nǹkan tí wọ́n ti pèsè sínú ilé, kí ló prepare fún?
Okay. Mi prepare anything.
Bó tiẹ̀ prepare àkọ́kọ́, èmi ti ṣètò gbogbo ẹ̀ sílẹ̀, má worry.
Right.
Ẹ̀dá yẹn dá mi.
Okay.
I will go and set the table.
Yes, ma.
Feel free, relax. Ilé nílé ẹ̀, ṣe bó bá ṣe wù ẹ́.
Yes, ma. Ẹ ṣé ma. Yes, ma.
Feel at home.
Yes, ma. Ẹ ṣé gan ni.
Excuse me, I'm so happy.
Mommy is so pleasant. Mo máa forward ẹ̀ sí ẹni tó bá ti forward ẹ̀, wọ́n máa appropriate láti ṣe nípa ẹ̀ kò lè tó yẹn.
Ó ṣe kókó, ó ṣe pàtàkì.
Jọ ẹ ó dàbí yà jẹ́ kí n pè é padà ṣùgbọ́n a máa sọ níta ṣe mo ń bọ̀.
Ṣe kókó, ó ṣe pàtàkì. Ìwà rẹ, ìṣe rẹ ni yóò gbé ọ
Àwọn ìbáwọn ní sẹ́lẹ̀
Hello.
débi gíga.
ẹ̀lẹ́ kọ́ àtàrọ̀.
Yeah.
Ah ah ah. Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀, mo kí ẹ káàbọ̀ tẹ̀ jẹ́ kí ẹ tó mo ti ń wá kíwẹ́.
O ní hello.
Yeah?
Mo dẹ̀ ní hi.
Yeah, but babe, bó ṣe dé láti ibi iṣẹ́ ni, I mean, there should be room for chit chat láàrin ọkọ àti ìyàwó, how your day went and all. Kò dédé dé, I mean, they walk away. Ó mọ̀ bí ẹ̀kọ́ wà tí mo fẹ́ bá ẹ sọ náà. But that aside, mo lọ́rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ.
Okay.
Látìgbà tó ti kó dénú lé, guest room ló ń sùn. And it is wrong.
Look. Look, my master bedroom is big enough for méjèèjì. Sorry, bed me very fluffy, and my pillow is very soft. Moreover, ó tóbi tó láti gba àwa méjèèjì and even more.
But I don't understand. I'm a guest in this house.
In which house ló ti jẹ́ yes?
Inú ilé yìí now.
I am married. You know, are we not married?
Please. Married as in I don't get. Ṣó ti gbàgbé ni?
Pé?
No, ṣó ti gbàgbé pé gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí arrange ni? Mi ò understand. Kí ló tó fẹ́ sọ di bí nǹkan tó real? I don't understand.
Wait, wait, Dúpẹ́, kí ló understand bẹ́ẹ̀? To start with, òun fọwọ́ sórí bá mi sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni pé sórí mi ò pé ni. And then moreover, mi ìwọ́ tẹ̀ tó fẹ́. Look at me now.
Please, I had a long day today. I need to go and rest.
Aya mi Ayọ̀lá, káàbọ̀, kó àtàárọ̀, ṣé ò rẹra?
Yes, ma'am. Yes, ma'am. All right. No more. Okay.
Olúwa ṣe. Ẹ rọra lọ lọ túraká kí n wá wá nǹkan tí wàá jẹ fún ẹ.
Ẹ ṣé ma.
Ó jàre.
Yes, ma'am.
Ǹlẹ́ ìyàwó mi.
Yes, ma'am.
Dúpẹ́, mo bá ẹ sọ lórí ọ̀gẹ̀.
Délé. Ṣé kò ń ṣe pé ìwọ àtìyàwó ẹ ní gbólóhùn asọ̀? Torí inú kíchìnì mo wà, mò ń gbọ́ awuyewuye. Ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé. Má jẹ́ kí gbólóhùn asọ̀ wà o. Ayé ò ní sọ ẹ́ lẹ́nu o.
Màmá, màmá, ṣẹ́rí.
Ẹ kí ló fa gbọ́dọ̀ roṣọ?
All the time ló máa ń ṣorí kunkun máa lágídí pẹ̀lú ẹ. Mo bá yàwó mi sọ̀rọ̀ work out on me. A máa bá mi fi gbàgbàgà nulẹ̀. What's that?
Ìwà ní sùúrù fún ni. Ìwọ náà mọ̀ kó ti lọ bí iṣẹ́ látàárọ̀.
Ẹ ṣé mo yẹ̀ṣẹ́ tì ní.
Bóyá o ti kó sínú hold up àbí go slow, ìyẹn ló jẹ́ kí ara máa kán. Tó bá dẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn, ìwọ ọkùnrin, ìwà ní sùúrù fún ni.
Sùúrù.
Èèyàn máa ń ní sùúrù fóbìnrin ni. Wà á ní sùúrù fún ni.
Mo ti wọ́n
Wá, ṣé o fẹ́ máa gbómi lẹ́nu ní báyìí?
mi ò gbóyún lẹ́nu mọ́ mi.
Ṣé bí mo ṣe kọ́ ẹ nìyẹn?
Mo ti gbọ́ yín máa lọ sí.
Tẹ́nìkan bá jí ewúrẹ́, ẹnìkan á jágùntàn. Wá, ṣé bí mo ṣe kọ́ ẹ nìyẹn ni? Ṣé mo kọ́ ẹ pé kò bóbìnrin jà ni?
Màmá, mo ti gbọ́ yín sẹ́ẹ̀.
Nǹkan àwọn obìnrin bá a ṣe rí nìyẹn. Sùúrù la fi ń ṣọkọ obìnrin. Ó káre ọkọ mi.
Aya ní níyì ọba Aláàfin o. Yeah. Àpọ́nlé kankan ò sí fọ́ba tí kò lólórí.
Yes, come in.
Ìyá ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Taking it burúkú.
Ní kọ̀ọ̀pì ló ṣe wà ní.
Ẹ ṣé kí n má make up ni?
Ní kó má make up, but time lọ, time lọ.
But I have to look good.
Nobody's saying you shouldn't look good, but I'm saying time lọ, time ti lọ.
Okay, mi ò ní pẹ́ ṣe tó ń sin àmọ́ máa lọ.
Make up kí akójẹ́ ká máa lọ bí táwọn lọ jàre, ó dẹ̀ ní you have to look good. Ta ló context ẹ pẹ̀lú ẹ̀ jẹ́ ká lọ.
Family get together tó ń ṣe. Ṣebí torí tiwa náà ṣe ń ṣe. Wọ́n lè dúró dè wá now. They can wait.
Ẹ ṣó máa wá dáká débẹ̀ ká bá chair nìkan ní inú they can wait. Gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ wọ́n ní lọlé ni.
Wọ́n máa dúró.
My friend, down, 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 kó wọṣọ kó jẹ́ ká lọ jàre ó dẹ̀ ní tán.
Kí n wọṣọ, mo ti wọṣọ now.
Oní?
Yeah, mo ti wọṣọ aṣọ tí mo fẹ́ wọ̀ lọ ni.
Ah ah. My friend, ṣe ní pé kó lọ wọ òtí ìwọṣọ.
What do you mean by that?
Aṣọ ilé ìtòwọ̀ yìí.
Of course, nǹkan tí mo máa wọ̀ lọ nìyí now. Kí ni?
Lọ síbo?
Lọ síbi tá à ń lọ.
Get together to organize mi àti ẹ. Tó jẹ́ wà ní eye of everybody níbẹ̀ tó máa wò ló máa wọlé yìí lọ. Ó lè wà àkísà pẹ̀lú mi dáhùn kó lọ wọṣọ lọ.
What do you mean by àkísà?
Ẹ àkísà ló wọ̀ náà.
Come on, Givenchy ni mo wọ̀ yìí now.
Oh, I see, orúkọ lóòrò abá tó fi ṣí gbogbo ẹlẹ́ Givenchy tó ṣe sílẹ̀. Ó rí Givenchy tó lè bo gbogbo ara ẹ̀ gbogbo ayé ìta. Òun ni ò lẹ́yìn ìnà gbogbo ẹ̀jẹ̀ gbogbo nǹkan tó sílẹ̀ yìí.
Sorry, kí ni tiẹ̀ nínú nǹkan tó wà lẹ̀?
Kí ni iṣẹ́ tèmi? Wọ́n máa wọlé tẹ̀lé odidi ọkọ ẹ lọ sí family wọn.
Ọkọ as in how? No, but kí ló tó ń take kíní ju bó ṣe yẹ? We are not serious with this.
Who you are who? Even my dear, even at that, ó lè wọ àkísà tẹ̀lé mi lọ.
Me and you. Don't ò lè pe aṣọ yìí ní àkísà.
Àkísà ni wèrè ló wà àkísà jáde, àwọn ẹgbẹ́ mi nǹkan tó ń wọ̀ jáde, kí ló wé tó wọ̀ yìí?
Aṣọ tí mo.
Ẹ ti saturate ti gbogbo orí íńtánẹ́ẹ̀tì pẹ̀lú wọ̀kúwọ̀, o tún máa wọ̀ tẹ̀lé mi lọ pàtàkì àbẹ̀ owó responsible. Ó lè wọlé tẹ̀lé mi ládùúgbò aṣọ tó o ní.
Nǹkan tí mo ní ni tí mo fẹ́ wọ̀, tí mo dẹ̀ ti plan pé mo fẹ́ wọ̀, so màá kàn change it. I don't understand.
Tàbá wà ní wọ́n lọ wọn ò ní wà wọn kọ́ bá tí wọ́n bá rí nǹkan gidi wọn yàn wò pé ok, my wife jẹ́ kíyàn kan ó ní wọ̀.
Your wife, I don't get you. Kí ló as in Ó mix everything up, ìyẹn ló ń dùn mí.
Look, look.
Your wife, like how?
Dúpẹ́, Dúpẹ́, kó lọ sọ́run kó bọ̀, ó lè wọ ilé ìtẹ́lẹ̀ mi lọ́bẹ̀ yẹn. Mi ní débẹ̀ kó máa fojú wèrè wò mí.
Nǹkan tí màá wọ̀ lélẹ̀.
Ó lè wọlé tẹ́lẹ̀ mi.
Nǹkan tí màá wọ̀ lélẹ̀.
Màá dé bàbá lọ looking responsible ẹgbẹ́ mi ò ká ẹ. Ó dàbí gbogbo 1,000 àti singlet náà lọ sí get together ni nǹkan tó wọ̀ nìyẹn náà. Gbogbo nǹkan tó wà lára ẹ̀ tó jẹ́ kó jà sí ayé ti mọ̀. Wọ́n mọ size, wọ́n mọ shape, wọ́n mọ yẹn tó àti bóyá lọlẹ̀ sí. Ó dàbí pé kí ló ká lára bẹ́ẹ̀. Ó lè wọlé tẹ̀lé jàre, kí ló sọ jàre? I don't want to look, please, I'm sorry, you are making me scream. Ó lè wọlé tẹ̀lé mi, that's my final decision. Àwọn adébẹ̀ àdàbí nuisance.
Please, ó ti tó, ó ti tó, ó ti tó.
Kí ló wọ̀ yìí?
Tó bá fẹ́ kí n change, ó yá jáde kó jẹ́ kí n change aṣọ.
Kí ló ń bò fún mi?
Kí ni?
Change ojú mi down.
Báwo mo yẹ máa change lójú ẹ̀?
Má tó sàn ìdíjà, má sàn ìdíjà, má tẹ́ ẹ lọ́rùn. Bá ti máa change kò dé. Change kíá in 5 minutes yẹ ká ti máa lọ, traffic máa ń pọ̀ lọ́nà yẹn o. Go down, ó dẹ̀ ó dẹ̀ ní.
Sister mi, kí ló ń ṣe yín náà? Kí ló tẹ̀ wá moody? Ẹ̀yin tó yẹ kẹ́ máa kí everybody, kẹ́ máa bá àwọn èèyàn ṣeré, ẹ wá jókòó síbẹ̀ yẹn press phone. Mo dẹ̀ mọ̀ yín o, ẹ máa ń bá àwọn èèyàn ṣeré, ẹ máa ń bá àwọn èèyàn yọ̀. Kí ló wá dé? Ṣé lójú ìnílọ yẹ kẹwàá moody ni?
Mi ò mọ̀ nǹkan tó kàn ṣe mood mi. I'll be fine.
Ẹ mọ̀ kan tó ṣe mood ni lọ́jọ́ èní.
Ibi báyìí ló wà. Ó fi everybody sílẹ̀ party, ó dẹ̀ wọnú ilé wa, ó wá jókòó síbi. Ojú ẹ̀ ló le bí nǹkan mi. Kí ló ṣe é? Ṣé torí ẹ̀ náà kan la ṣe ń ṣe nǹkan tá à ń ṣe léni ni? Èèyàn ṣe nǹkan tó à ń ṣàjọyọ̀, ó dẹ̀ mú gbogbo, ó dẹ̀ fẹ́ dàrú, ó dẹ̀ máa bá gbogbo mood everybody jẹ́. Èèyàn kan tiẹ̀ tún kí ẹ bẹ̀yẹn, ọ̀rẹ́ daddy ẹ, ọ̀rẹ́ daddy ẹ ní o tipẹ́tipẹ́ tí bàbá ẹ tó kú. One of his best friends, ó tún kí ẹ, ṣe ló tún lè ju kòkòkò tó kọjá lọ lẹ́gbẹ̀ẹ́, tó ti ń rò pé òun máa meet ẹ lẹ́ni. Wo impression tó lọ fún ẹni ẹlẹ́ni, like just like that. Mo gbọ́ ẹ títí mi ò rí ẹ party. Ẹ mo ṣe ní kó máa bọ̀ ká wá wọ̀ ẹ bíbà. Àṣẹ bíbà ló jókòó sí.
Mi ò jókòó, mo dúró ni.
Ṣé máa ń bára yín sọ̀rọ̀ ṣá? Ṣé ọ̀rọ̀ ló jáde lẹ́nu ẹ yẹn? Ṣé èsì rẹ̀ ló fọ̀ lójú ara ẹ yẹn? Ọjọ́ kò dúró ni, mi rí ni. Ẹ kí bára yín sọ̀rọ̀, tẹ bá bára yín sọ̀rọ̀ kò ní máa bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. Ó tiẹ̀ tún ó tún ṣò òun ṣò fún òun bá ṣe tọ́ ẹ ní. Mo lè fi accept ẹ̀, òun ló tún fi hàn yẹn. Tí bá ṣe bẹ́ẹ̀ wá work out ní party. For what?
Ẹ mú mi wá.
Bá bá ṣe wù yín ní ká ṣe ṣẹ́, bẹ́ẹ̀ bá ṣe ṣe máa bá bẹ̀ bẹ́ẹ̀.
Ẹ má bínú mummy, ẹ má bínú. Mummy, ẹ take it easy, ẹ má yẹ kó ju yín tún lè lọ tán, ẹ má bínú mà. Ẹ take it easy mà.
Ẹ wò bros, ẹ bá wọn sọ̀rọ̀ mi láì bí mood wọn ṣe rí.
You know what? Mo understand nǹkan tó ṣe. Kọ fún mi ní few minutes, jẹ́ kí n bá tiẹ̀ jọ sọ.
Please, ẹ jọ̀ọ́ settle.
Yeah, it's fine. It's fine.
I might expect you.
I'm on time.
Káàárọ̀ ma.
Ah, káàárọ̀ aya mi.
Yes ma.
Ṣé dáadáa la jí?
Yes ma, ẹ kú iṣẹ́ ma. Rárá ma.
Ah, ah. Mo rò pé ó ti lọ síbi iṣẹ́ ni.
Ah, ẹ wò mọ́mì.
Bá ti gbóúnjẹ wá fún ẹ.
Mo kàn decide láti fúnra mi nísinmi lẹ́nu kí n má lọ para mi.
Ah, ìwọ kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyẹ.
Àmín.
Òótọ́ ni, ó dáa kéèyàn máa fara nísinmi lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Àmín. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kó lu ẹ̀ má lọ di orí iṣẹ́ laago kú sí.
Àbí?
Ah, ẹ̀mí iṣẹ́ dẹ̀ rẹ̀, ó gùn jẹ̀mí èèyàn lọ.
Bẹ́ẹ̀ni.
Ká ní mo wá mọ̀ ni, bá ti gbóúnjẹ wá fún ẹ.
Ah no, mọ́mì, ẹ má worry. Ṣé rí breakfast ní èmi ni mo máa ṣe because ó ti pẹ́ gan tí mo ti sóúnjẹ last. So breakfast today, èmi ni mo máa ṣe everything.
Ah, òótọ́, ìwọ ló fẹ́ ṣe oúnjẹ.
Bẹ́ẹ̀ni ma. Bẹ́ẹ̀ni ma.
Ẹ wàá ṣe oúnjẹ. Ṣùgbọ́n kò ní jẹ́ breakfast yẹn.
Why?
Bí aago 2 ti kọjá. Aago oúnjẹ ọ̀sán ló kù tó máa sè yẹn.
Oh my God. Mi mọ̀ pé time ti lọ tó yẹn o.
Ṣé bó ló fẹ́ sinmi ni? Ó dáa kéèyàn máa fara nísinmi.
Ah, well, it's okay.
Àbí kìràkìtà ọmọlà ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan.
Ah, mọ́mì, bọ̀bọ́ yìí ńkọ́?
Bọ̀bọ́ mi
Bọ̀bọ́ mélòó la ní nínú ilé?
àbí ọkọ ẹ̀?
Bọ̀bọ́ ta nínú ilé yìí náà nìyẹn.
Dúró náà aya mi, ṣé òun ṣe pé ìwọ àtọkọ ẹ tún ti ní gbólóhùn asọ̀? Torí ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé ní ẹ, ó yẹ kí ìyàwó dùn lọ́sìngín kó máa ní ọkọ tún mi gbé tó bá dàlú ẹ báyìí kí wọn náà dàlú báyìí kẹjọ máa fìfẹ́ hàn kẹ máa fara rora yín.
Mọ́mì, Ìfẹ́ lẹ̀ kífẹ́ máa ṣe tiẹ̀. Ẹ wo, ẹ jẹ́ ká sọ̀rọ̀, kí ni ká ṣe? Oúnjẹ wo gangan ni ká jẹ?
Ọ̀rẹ́ ti yé mi. Kí ló ohun ẹ̀ kò jẹ́?
Mo rò pé bóyá ká jẹ sẹ̀mó.
Sẹ̀mó náà dà, ó dà.
Really? Pẹ̀lú ọbẹ̀ ẹ̀fọ́ ẹlẹ́gùúsí.
Gbà.
Gbogbo ẹ̀ lẹ agree pẹ̀lú.
Ṣebí n tó mú ìyàwó mi jẹ ni, n tó bá mú ẹ ló máa jẹ́ òní jẹ́ n tó bá rí.
Okay then. Ẹ
Ilé tí wàá dùn ọkọ ló ń lọ tà.
wo.
Ká máa kẹ́ lójú kẹ́ ẹ nímú ni àfi bó ṣe sọ pé ó fẹsẹ̀ fúnra rẹ̀ yìí.
Kakọ̀ gbómi kaná ká
Jẹ́ àkọ́kọ́ fi kẹ́tù gbé omi sẹ̀bọ́ kaná.
gbómi kaná ná. Yeah.
Omi tí mo fi ṣe kọfí kù láàárọ̀
Okay.
ó wà níbẹ̀. Ṣùgbọ́n àyà mi,
Mommy.
ṣorí Délé tó ń wò yẹn, kò kí ń ṣọmọ burúkú o. Délé ní ìrẹ̀lẹ̀ ọkàn. Wọ́n kọ́ ó gbẹ̀kọ́. Kò ní jàgídíjàgan bó ṣe kéré wù kó mọ. Nǹkan ò kí ń pẹ́ su. Kò lágbájá. Ó yàtọ̀ sáwọn àbíkọ́ àkọ́gbà pàrọ̀pàrọ̀ àròsọmáyà nígboro. Torí ẹ̀ tí ẹ bá jọ ní gbólóhùn asọ̀, inú mi á dùn tó bá ń bá a nà sùúrù sí i. Àbáláyé mi ò yẹ.
Hey, mi ma.
Ó kàn jẹ́ wípé àwọn òbí Délé
Kí lẹ mean by àwọn òbí dé?
tó ló ń bá mi fọ̀run kẹ́ wọn.
Like, I don't get. Ṣé bẹ́yìn ni mommy ẹ̀?
Ìyá ẹ̀ ni mí, ìbọn tèmi kọ́ ni mo bí.
Really?
Kúùkù ni mí nínú ilé yìí.
Cook.
Mo dẹ̀ ti ń ṣe kúùkù yẹn kan tó bí Délé nínú ilé yìí.
Wow.
Nígbà tó jẹ́ pé wọn ò ní mí lára, mi ì ní wọ́n lára, ìbágbépọ̀ wa ó tẹ́ra wa lọ́rùn. Ọbẹ̀ tí baálé ilé wọn ò ń jẹ, ìyáálé ilé tèmi náà ò ní sè. Mo ti ń ṣiṣẹ́ fún wọn kan tó bí Délé tó ń wò yẹn. Ṣọ́ra ara àwọn òbí ẹ̀ tí mo sọ fún ẹ, olóore mi ni wọ́n o. Tó bá ń gbọ́ aṣọre má ṣèkà, àwọn òbí Délé náà ń jẹ́ bẹ́ẹ̀. Ó ṣàmọ̀ kan máa ń pè mí ìyá dókítà.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ tèmi tó jẹ́ dókítà yẹn, àwọn òbí Délé ni wọ́n rán lọ sí ìlú ọba l'Amẹ́ríkà lọ́hùn tán ni kó lọ ṣe nẹ́sìn.
Makes sense.
Bẹ́ẹ̀ ni oníṣègùn òyìnbó ni, àwọn tó ń gúnyàn lábẹ́rẹ́, mẹ́sìn ló lọ kọ́.
Okay. Okay.
Ṣó ti yẹ?
Yeah.
Ṣé màá sọ pé wọ́n ṣoore fún mi ni? Yunifásítì ló wá wà làwọn òbí ẹ̀ kú. Ṣùgbọ́n àwọn èèyàn bàbá Délé, àwọn mọ̀lẹ́bí wọn, ìkà ni wọ́n. Kí làwọn yẹn ṣaláìsí tán báyìí? Ìṣe ni wọ́n dẹ̀bi tí àyàkọ́ ogún. Wọn ò tiẹ̀ wo pé téèyàn bá fẹ́ jogún ológun, èèyàn máa jẹ ọmọ ẹ̀ mọ́. Ṣèbí tó bá jogún ológun, wọn á lè tọ́ ọmọ. Wọn ò rán Délé iṣẹ́ rárá. Ọpẹ́lọpẹ́ ọmọ rẹ̀ bàbá ẹ̀ kan tí yẹn jẹ́ agbẹjọ́rò. Ìyẹn ló ní wọn ń ṣayé bẹ́ẹ̀. Lórun apá lórun ẹsẹ̀ sí tó já fitafita nílé ẹjọ́ ni Délé fi rí ìwọ̀nba nǹkan tó rí gbà ní ogún bàbá ẹ̀ ló fi rí gbà. Àbálọ àbábọ̀rọ̀ tí mo ṣàfẹ́dọ́gbọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀ jọ torí Ọlọ́run. Kò sí béèyàn á ṣe rìn láyé torí òní mi. Ìyá ti jẹ Délé gan-an. Ìyá ti jẹ Délé débi pé tí ẹ̀gbin kékeré bá fẹ́ tó lé báyìí, á ti yára fẹ́ gbọ̀n dànù. Ó ti yé nǹkan tí mò ń sọ yẹn torí ìyà tó ti jẹ́ yẹn ti pọ̀jù fọjú orí ẹ̀. Torí ẹ̀ jọ̀ọ́ má bá mi ní sùúrù pẹ̀lú ẹ̀. Mo fọlọ́run bẹ̀. Ọlọ́run á dẹ̀ ṣe yín lọ́rẹ̀ ara yín kalẹ̀. Ẹ̀ ní pàdé àgbákò. Jọ̀ọ́ má bá mi fìfẹ́ lò pẹ̀lú ẹ̀.
Àmì. Ìfẹ́. Okay, ma.
Jẹ́ má jẹ́ ká fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀.
Mommy.
Jẹ́ kí n
Ẹbí mi gbélé, èmi mo fẹ́ dáná lé. Yes.
ṣe pé ó le tó yẹn.
Ó le jù bẹ́ẹ̀ lọ.
Nílé ọkọ mi, ṣé ó ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́?
Ah, grandma, oúnjẹ dùn. This is very, very yummy. I don't think it was nice. Ebi ò bá ti pa mí kú.
Ebi ò ní pa ẹ́ kú, ẹlẹ́dàá mi ò ní jẹ́ kébi pa ẹ́ kú.
Àmín.
Ṣùgbọ́n ṣoré lè tó ń jẹ yìí o, èmi kọ́ mo ṣe o.
Olúwa.
Ìyàwó ẹ̀ ló ṣe. Dúpẹ́. Dúpẹ́ ló ṣe.
Ẹni?
Ìyàwó ẹ̀ òun ló sọ oúnjẹ tó ń jẹ yìí.
Mo ń bọ̀ náà.
Pé kí nìyẹn jàre?
Yóò tó. Ata yẹn gan-an, ata ti pọ̀ jù. Mo kàn bomi gbà sọ̀rọ̀ ni, kò lọ rárá.
Èmi náà ń wo ọbẹ̀ yẹn, ó rí pò lami láàrin.
Ẹwọ ẹwọ ní ẹwọ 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 sẹ̀mọ̀ sẹ̀mọ̀ lójú kókó yìí. Kí ló rò tó ń ṣe dáadáa? Kí ni gbogbo ilé ìtàn sí yìí?
Ẹ̀yà.
Gbogbo ẹran yẹn ò rọra ẹwọ.
Ànítorí àwíjàre kí tọ́tọ́ lẹ́nu bó ṣe ń forí jánu tó ń fẹsẹ̀ jọlẹ̀ bẹ́ẹ̀ ni òkèlè tilẹ̀ kò bá tẹnu. Ó níyọ̀ ó lami.
Mo ń fìfẹ́ jẹ omi mo bí ń tì.
Ṣáà mánéjì ẹ̀ fífẹ́ jẹ́. Mo rí bẹ́ẹ̀ fífẹ́ jẹ́.
Ẹjọ́ yìí mo rí díẹ̀ sí. Díẹ̀.
Ọbẹ̀ tí ọjà
Ẹ máa fìfẹ́ jẹ, mò ń fomi lò náà ni kí n máa fi ti sọ̀hún.
wàá fi tì sàn.
Ebi ni, báyìí mi ní díẹ̀.
Sẹ̀mó olókùúta.
Ẹ máa ń jẹ díẹ̀ sí. Díẹ̀.
Mò ń bọ̀.
Test ẹ ṣe ó fi hàn wá wípé ẹ ní oyún 3 weeks.
Doctor, kí lẹ sọ?
Mo ní ẹ ní oyún 3 weeks.
Ó dà pé ẹ understand me. Reason tí mo ṣe wá rí yín lénìí ni pé orí máa ń fọ́ mi. Mo máa ń feel dizzy at times. Then mo feel feverish bákan bákan. Wọ́n á wò pé instead tí màá fi ṣe self medication, let me come to my doctor. Ìyẹn ló gbé mi wá bí lénìí, kì í ṣe ọ̀rọ̀ oyún. Ó rẹ̀ mí, mo fẹ́ mọ nǹkan tó ṣe mí.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé shirt tàwa ni. And mo ò lè fi gbá kan bọ̀ kan nínú fún yín. Madam, ẹ kéré jù, nǹkan ayọ̀ ni. Ohun tó ṣe pàtàkì jù níbẹ̀, òun ni pé kẹ́ mú bẹ́ẹ̀ máa bẹ̀rẹ̀ antenatal.
Thank you.
Ṣé o fi nǹkan bá mi sọ̀rọ̀ ni?
Kí ló mean by that? Kí ló tó ń tilẹ̀kùn?
Why won't I lock the door?
Mo fẹ́ change now.
Woman, change, woman, change. You know, it's a big deal. Change.
But you have to excuse me, mi lè change lójú ẹ̀ now.
Excuse you for what?
No, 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 no. Kí ló mean by?
Ṣé kí n bẹ́ẹ̀ bọ́ ni?
Ṣé kí ló má bá mi bọ̀?
I can always do this way.
I can do it myself.
Wait, wait, I can. Máa bẹ́ẹ̀ bọ̀ wait, kí ló ṣe ẹ́?
Fi me, no, leave me alone.
Ìwọ ni leave me alone. What is wrong with you?
Ìwọ Ọlọ́run, irú kí leléyìí báyìí? Àbí? Ó lè pè Gift. Okay.
Kí ló ń sọ yìí? Kí ló ń sọ yìí? Ó ti bà plans jẹ́ náà.
Kí ló ń try àti bá mi sọ? Kí ni point ẹ gangan now? What are you trying to say?
Ṣé kọ́tà plan nìyẹn ni? Kí ló mú ẹ?
Oh, get listen, listen.
Ok, sí tó ti lóyún, kí ni ká ṣe? Kí ló mú ẹ bá sùn? Kí ló tiẹ̀ mú ẹ bá sùn tó fi lóyún? Kí ló ń sọ yìí? You have spoiled the plans.
Ó máa ṣẹlẹ̀, jẹ́ kí n pè padà. Ìyá ẹ̀ ti dé. Màá pè padà sẹ́yìn ìyàwó mi tó wà ní.
Ìyàwó òṣìwò.
Ó ní màá pè padà, ìyàwó mi ti dé.
Ó lé ní pọ̀pọ̀ yìí, ó lé.
Káàbọ̀.
Ta ló ń bá sọ̀rọ̀?
Ah, finally, Ọlọ́run máa ṣeun. Ah, láti jọ ẹ̀.
Ó dà pé ò gbọ́ nǹkan tí mò ń sọ.
I mean, ó yẹ kí kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó tiẹ̀ bá mi sọ̀rọ̀ láti jọ yìí. Wọ́n tó ta sí mi tó bá mi sọ̀rọ̀.
Mo ní ta ló ń bá sọ̀rọ̀?
Ìyẹn ló important ẹ báyìí ni àbí pé ká tiẹ̀ kọ́kọ́ dúpẹ́ pé àti ẹ̀sìn ń ríra pé peace ń return sínú ilé? Why?
Because o ò gbọ́ nǹkan tí mò ń sọ.
So Gift ló ń bá sọ̀rọ̀.
A gift ni. Now you know.
Gba fóònù ẹ̀. Ẹ ṣáà kúlé o.
Ẹ ṣáà káàbọ̀.
Gift, ó rí wípé ọ̀dàlẹ̀ nìkan mọ̀ yìí. Ẹni tó bá dẹ̀ dalẹ̀ kò ní dalẹ̀. Ìwà àti Délé wa pawọ́pọ̀, ẹ pawọ́pọ̀, ẹ dẹ̀ jẹ́ kó mọ iye tó fi jẹ́ kó mọ iye lóyún. Ó máa wicked, ó máa ládéhùn o. Ó ládéhùn náà. Báwo lẹ ṣe ṣe, báwo lẹ ṣe rìn? Lórí wípé àtijọ́ àti arrange pé arrange wedding tó ṣe o, tó bá dẹ̀ ti pé 30, tí lọ́ọ̀yà ti hand over, tó ti fẹ́ hand over gbogbo nǹkan, káwọn adé ìkàdé moving. Ìwọ àti Délé ẹ̀dẹ̀ jọ dí tó fi di pé mo dúpẹ́ lóyún. Ó máa wicked, ó máa ládéhùn o. Ó ládéhùn náà. Báwo lẹ ṣe ṣe, báwo lẹ ṣe rìn? Ní tí mo ti sọ fún ẹ wípé tó bá ti di gẹ́rẹ́ báyìí tí arrange wedding yìí ta ṣe, tó bá ti set, tó dẹ̀ tọ́mọ ìtì pé 30, tí àdè máa tí lọ́ọ̀yà bá ti fẹ́ hand over gbogbo nǹkan tó yẹ kó gbà, àdè mọ́ bá ṣe máa yanjú gbogbo ẹ̀. Ẹ̀ dẹ̀ wá jọ ṣe débi kó lọ lóyún sórí pé òun kì í ṣe ọmọ ìwọ Gift yóò ṣe ọmọ, ó ṣe ọmọ, òun ò ń ṣèyàn gidi. Ìkà ní ìkà, ó mú lásán. Ẹ ok, mo lókè, mo ti gbọ́, mo ti gbọ́ tiẹ̀.
Mummy, kí ló ṣẹlẹ̀ yẹn àti tani?
Kò sí nǹkan kan jàre, kò sí.
Ah ah, mummy, kò sí nǹkan kan lẹ́ ń pariwo tó tó yìí. Ẹ wo nǹkan bí daddy ṣe ṣe títí tí tán gbogbo business ayà tán fi kú nìyẹn o. Èmi ò fẹ́ lose yín o.
O ò tiẹ̀ lè lose èmi, Olóòrùn jẹ́ kí èmi kú. Kàkà bẹ́ẹ̀, gbogbo àwọn ọ̀tá mi ló máa kú.
Ìyẹn sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi, kájọ jókòó kájọ sọ̀nà àwọn.
Gbàgbé, gbàgbé bó ṣe ṣẹlẹ̀ wo. Má worry, má worry tiẹ̀. Wọ́n wá wọ́n, má worry tiẹ̀. Wọ́n fi gbogbo ẹ̀ lẹ́fẹ̀ẹ́ mi.
Kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Ẹ dúró, kí ló ṣẹlẹ̀ tó ń fẹ́ carry me along? Mo dẹ̀ ní memory o. Mo sharp now.
Àṣesílẹ̀ làbọ̀ wá bá. Àṣegbé kan kò sí o. Òye ni ò sí fún wa. La ṣe ń ṣe bí pé kò sọ Ọlọ́run. Ìka ibi tá a rán sọ́mọ làkejì. Ìka mẹ́rin tó kù tirẹ̀ níṣe o. O. Àṣesílẹ̀ làbọ̀ wá bá. Kò sóhun tá a ṣe lè ní ta ò ní gbèrè ẹ̀ bó dọ̀la. Ẹ ṣe rere, ẹ ṣe rere, ìwà ìkà ò sunwọ̀n, ẹ ṣe rere. Yeah. Mo ní pé ẹ ṣe rere, ẹ ṣe rere, ìwà ìkà èèsùn, ẹ ṣe rere. Ẹni ṣe rere yóò gbà rere, ẹni ṣe bí yóò gbà bí.
Hello. Hello, Gift. Ó kàn ń pè mí, ń pè mí, ń pè mí severally. Ẹgbẹ́ ìyàwó mi ni mo wà náà, ṣó fẹ́ kó bá mi ni? See, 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 Erin, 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 look, look. Wo ẹlẹ́ran alèmí náà. Ṣùgbọ́n nítòótọ́ làjọ agreement wàá fẹ́ sí level. Àdè tí ń bá lọ. Wọ́n ibi tá a bá dé yìí, má yẹ kí n parọ́ fún ẹ. The more I see her, I think I'm beginning to like her. Look, as it is now, mi mọ arrangement tí ẹjọ́ ṣe, whatever arrangement is, kò work mọ́. Tó bá jẹ́ owó tẹ fún mi lẹ fẹ́ gbà padà, mo ready àti dá padà. Mo fi ìdíyàwó mi, mi ò bá yín play game kankan mọ́ pẹ̀lú ọmọ.
Kórí mi má jẹ́ ń tìka àbámọ̀ bẹnu. Kórí mi má jẹ́ ń tìka àbámọ̀ bẹnu. Kémi máa fòwúrọ̀ bọ́jọ́ alẹ́ mi jẹ́. Ẹlẹ́dàá mi má jẹ́ ń tìka àbámọ̀ bẹnu. Ìwọ orí mi má jẹ́ ń tìka àbámọ̀ bẹnu. Kí n má ṣe ṣetán kó wá dàpọ̀ mọ́ mi lọ́wọ́. Ẹ̀mí tí mú ní ṣìwà o, jìnnà rere sí mi. Ẹ̀mí tí mú ní ṣìwà o, jìnnà.
Tiẹ̀ jọ̀wọ́ ní sùúrù kó gbọ́ nǹkan tí mo fẹ́ sọ.
Please, just leave me alone. If not,
I'll call the police.
Kórí mi má jẹ́ ń tìka àbámọ̀ bẹnu. Kórí mi má jẹ́ ń tìka àbámọ̀ bẹnu. Kémi má
Ẹ Fágbèmí, ẹ ní sùúrù, ẹ ní sùúrù báyìí o. Ibi tá a bá dé dúró yìí o, ó ti sú èmi o.
Gbogbo nǹkan tó sọ pátápátá ni mò ń gbọ́. Kí ló ṣẹlẹ̀ gangan?
Gbogbo nǹkan tẹ́ fún mi lórí Ọlájùmọ̀kẹ́ kí n lò fún kí tó ẹ lè stop, kò ṣiṣẹ́ o.
Kò sí kíni?
Gbogbo ẹ̀ ò ṣiṣẹ́ o.
Kò ṣiṣẹ́. Ọ̀dà, mò ń gbọ́.
Owó ó dàbí pé ẹ mọṣẹ́ mọ́ báyìí o, àbí kó tó fẹ́ máa sọ lóògùn yín dèké o. Bẹ́ẹ̀ ṣe ní kí n lò pátápátá ni mo lò, kò dé sí ìtò ṣiṣẹ́. Ẹ mọṣẹ́ mọ́, ẹ wo ẹṣin yẹn lé ní. Ìkejì tó wà fẹ́ báyìí ni wípé mo dúpẹ́ tá a ṣàrèjì máa rèjì fún kó lè rí ogún gbà kàdé yanjú ẹ̀ kó kúrò kàkà pàdánù. Ó ti lóyún o.
Ó ti lóyún.
Àwo lẹ̀ ń ṣe, àwo lẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn, àwo lẹ̀ ń ṣe. Ó ti lóyún. Ẹ gbogbo nǹkan tí ń ṣe pátá kò sí ìtò ṣiṣẹ́ mọ́ nìyẹn. Kò sí ìtò ṣiṣẹ́ tó nǹkan tó fi mọ́mọ́ yẹn tó fi lè lóyún, kò sí ìtò ṣiṣẹ́ mọ́. Ẹ wo nǹkan tó máa ṣẹlẹ̀ báyìí ní sí pé a lè dúró ní kó pé 30 years mọ́. A lè dúró mọ́ because tá a bá dúró ó máa bí ọmọ inú èèyàn. Ó máa jẹ́ bí ọmọ kan tó dìgbà yẹn o. Ẹ jẹ́ ká mọ bá ṣe tètè máa yanjú ẹ̀ kúrò lẹ́yìn o.
Ọ̀dà.
Bá ṣe máa mú kúrò lẹ́ ló kú báyìí o, mi ilé ẹjọ́ tí mò ń ròyìn mi lè máa rojọ́ mọ́ o.
Ọ̀dà, ìwọ má wọrí, gbogbo nǹkan tó sọ pátápátá ló ti yé mi.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Láti àná tí màámi ti sọ̀rọ̀ yìí fún mi, ara mi ò balẹ̀ because kí ni reason tẹ́ ṣe fẹ́ pa sister mi? Why?
Joy, Joy, farabalẹ̀. Ó ń ṣe nǹkan tó yẹ ká máa sọ sí i. Ó yẹ ká wá bá ṣe máa bẹ Dúpẹ́.
Ẹ̀bẹ̀ kí ni? Mọ́mí. So ẹ̀yin kọ́ lẹ bí mi. Daddy kò ń sọ fún mi. Mọ́mí, bí mo ṣe love yín tó. Mọ́mí, ẹ mọ̀ pé mo love yín. Ẹ wá ló pàdé àpòpọ̀ pẹ̀lú gift láti pa mí. Mọ́mí, why? Mọ́mí, why?
Dúpẹ́, dáríjì. Kì í ṣe ẹ̀bi mi. Kò ṣe pé ó dídí wù mí láti ṣe ẹ́ níjàmbá. Àmọ́ bàbá ẹ̀ ló dá gbogbo rúgúdù yìí sílẹ̀. Nígbà tí bàbá ẹ̀ wà ní ìdùbúlẹ̀ àìsàn, ó ní kí n bóun gbé lọ́wọ́.
Yeah.
The lawyer is here.
Oh, thank you.
Ẹ jókòó. Ẹ jókòó.
Ẹ káàsán sir.
Barrister.
Ẹ pẹ̀lẹ́.
Thank you.
Ẹ pẹ̀lẹ́ lọ́yà.
Ẹ káàsán.
Thank you very much, sir.
Ẹ pẹ̀lẹ́, báwo dẹ̀ lára yín sìn?
Ah, well, I thank God I am getting better. In fact, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ madam.
Yeah, madam, ẹ ṣé, ẹ kú ìtọ́jú wọn.
A kì í dúpẹ́ ara ẹni. Ẹ ṣé lọ́yà. Sweetheart, all I want is for you to get better.
Thank you. Bless you. I'm trying. I'm trying.
Mi gan rí i pé ẹ tọ́jú wọn because ohùn wọn the other time tí a jọ sọ̀rọ̀ ó rí bákan, but now I can see it's better.
Ẹ jọ̀ọ́, mo ní discussion kan tí mo fẹ́ bá Barrister sọ.
Oh, okay. Kí excuse me.
Kàn fún mi ní 5 minutes.
Lọ́yà, kí lẹ máa jẹ?
Oh no, madam, ẹ má ṣe ìyọnu.
No, ẹ jẹ́ kó pípé oúnjẹ fún yín.
Má ṣe ìyọnu.
Okay.
Okay, I take care.
Excuse me.
Okay.
Ó ti yá sir.
Oh, very good. Ẹ ti rọlẹ̀. Okay. I, Ademuwagun Michael George, being of sound mind, mo fẹ́ kó wà ní àkọsílẹ̀ ní ọjọ́ òní pé gbogbo nǹkan ìní mi látòkè délẹ̀, láti Orí nǹkan tó tóbi jù àti èyí tó kéré jù, bó jẹ́ pin, tá bá kó gbogbo ẹ̀ jọ kí a kó fún àkọ́bí mi Modúpẹ́. Ìdí ni pé òun ló ń bá mi ṣiṣẹ́ jù. Ilé-iṣẹ́ mi àti gbogbo ẹ̀, òun ló mọ àṣírí ẹ̀. So that tí a bá rí bí àgbáre, òun ló máa lè ṣe àmójútó àwọn nǹkan yẹn. Á dẹ̀ mọ lílò wọn dáadáa. Kọ́lọ́run wá fún ní òye láti tọ́jú àbúrò ẹ̀ nínú nǹkan tí mò ń kọ sílẹ̀ yìí. Àwọn nǹkan tí a wá fẹ́ fi sílẹ̀ fún yìí, a máa release ẹ̀ fún tí ó bá ti tó ọmọ 30 ọdún tó dẹ̀ ti marry. Tí ó bá wá jẹ́ pé as at that time kò tíì marry, ẹ jẹ́ ká fún ní chance ọdún kan sí kó fi ṣe gbogbo nǹkan yẹn, kó dẹ̀ marry, kó ṣe bá ṣe fẹ́, ká dẹ̀ kó àwọn nǹkan yẹn fún un. Tí kò bá wá meet up pẹ̀lú condition tí à ń gbà sílẹ̀ yìí, gbogbo nǹkan ní mi kẹ́ kó fún àwọn ọmọ aláìní àtàwọn tó bá ní àrùn cancer kan fi ṣètọ́jú wọn. Bí mo ṣe fẹ́ kí a ṣe nǹkan ní mi nìyẹn. Mo ká.
Irú àṣà pálapàla wo lélẹ̀? Lọ́nà irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu yẹn náà? Can you just imagine? This is what I always tell you pé ọkùnrin ò ṣe é gbà mí lé. Wo nǹkan tí jọ́ọ̀jì ṣe fún ẹ. Tàbá dẹ̀ ń bá ẹ sọ̀rọ̀ nínú ẹbí, ẹ̀gbọ́n mi o, ọkọ mi ni o, ọkọ mi ni o. Ṣé bọ́kùnrin lèmi náà? Náà wọ́n ti gbomi gbóná sí ẹ lójú. Oh my God.
Mi mọ ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ tó jẹ́ pé kò tiẹ̀ dárúkọ mi, kò tiẹ̀ mention mi, kò tiẹ̀ ṣe bí pé mo exist rárá. Ẹ̀gbọ́n mi,
Kí ló fẹ́ ká ṣe báyìí nísìn?
ẹ̀gbọ́n mi, ṣe bẹ́ẹ̀ yìí làgbàlagbà. Ẹ̀yin ní nǹkan tẹ́ bá ti ní ká ṣe ni. Èmi ṣẹ̀ṣẹ̀ tún fẹ́ bí kí ni ká ṣe? Kí ni ká ṣe?
Tẹ́rù bá kọ ilẹ̀ tó bá kọ òkè, ó níbì kan táwọn àgbàlagbà máa ń gbé sí. Èmi fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ pé aṣọ funfun tó funfun ní funfun, mi ò fẹ́ kó funfun mọ́. Èyí tó sì pupa ní pupa, mo fẹ́ kó pupa mọ́. Mo fẹ́ kí odò kó wẹ̀ wùràwé. Ọmú ṣe tán tó máa gbẹ láyà àwọn obìnrin. Wọ́n á mọ̀ wípé àkàbà faratilẹ̀ faratilẹ̀, èyí tó bá faratilẹ̀ ò lè yẹ̀ ṣubú, ìwọ faratìyàn. Jàgbàjàgbàjàgbà tó sì mọ̀ mí ní lúbúlúbú ojú ọlọ. Má jẹ́ kí n lọ sórí ìtàbẹ̀ yẹn. Àmọ́ ohun tí a ṣe ni pé ọmọ ti bí òun, kí lorúkọ rẹ̀?
Ṣe dúpẹ́.
Dúpẹ́. Mo fẹ́ kó dúpẹ́ láyé, má jẹ́ kó lọ rí dú lọ́rùn. Jẹ́ ń pásáyé ká tọ̀nà upside down. I'm telling you. Torí ẹ̀ ni mo ṣe wà ń bẹ̀ fún ẹ. Tó ti yẹ. Tíra bá fi ní pégi, èèyàn máa ń yan dànù ni. Àfi tí ẹ bá sèmi lúbúlúbú ojú ọ̀lọ́ ló kù. Níbi ọba kù dé gangan bẹ̀ ni wọ́n pè lóògùn. Wàá rí mi wò. The other side mi wàá rí.
Ìdí tí mo ṣe ṣe nǹkan tí mo ṣe. Ṣé kí tèmi náà wá gbé mi? Kí ló máa jẹ́ èrè tèmi? Lóòótọ́ nǹkan tí mo ṣe ó terrible gan. Àmọ́ ìbínú ọ̀rọ̀ tí mo gbọ́ yẹn, ó ló jẹ́ kí n gbé ìgbésẹ̀ tí mo gbé. Kí tèmi náà má bàa gbé. Wọ́n ní àṣírí ṣe ra ẹ̀. Èyí mọ̀ pé gbogbo nǹkan tí mo ṣe yẹn pátápátá, ara mi ni mo fi ṣe. Ṣé bóun nìyẹn? Gbogbo eré tí mo sá pátá wípé kó lè máa kórìíra ọkùnrin. Bí àbúrò ẹ ló ti bí. Òun ló fà á tábúrò ẹ fi bẹ̀rẹ̀ sí ní tọ́ sára. Kí wá lèrè mi? Èwo ló wá jẹ́rè mi kan bẹ́ẹ̀?
Mami, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀ ní point. Kí lẹ sọ gan? Ẹ wo gbádùn nǹkan tẹ́ ṣe.
Nítorí ogún.
Ah!
Wicked.
But come to think of it, gbogbo ogun tá à ń sọ yìí náà, ṣé mo máa fìyà jẹ mọ́mì mi ni? Àbí mi nílé tọ́jú àbúrò mi? Ṣé bí nǹkan tí mo bá ní, ṣé bí tí everybody ní?
Ó ti tó, ó ti tó.
Why, mommy, why?
Mo fi pains ẹ. Wọ́n ní ta bá ro dídùn ẹ̀fọ́, la máa rọra dé egun. And besides, kò sí bí èèyàn ṣe fẹ́ rìn láyé tí orí ò ní mì o. This woman, she really tried for you. Mo máa fẹ́ fi Ọlọ́run bá bẹ̀. Jẹ́ ká gbàgbé past. Ká gbà yí pé ẹran ara ló lóhùn jọ nítorí Ọlọ́run. It's okay. It's okay, pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́.
Pẹ̀lẹ́.
Délé, Délé, ó ṣàdúrú nǹkan tó tó bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ sọ fún mi. Ó jẹ̀bi mi o. Dúró, ṣé ò tí ìgbéyàwó fẹ́ ni àbí tó bá fẹ́ àwọn wọn máa dẹ lọ́wọ́ ẹ̀kọ́? Àbọ̀mọ́ yẹn ò dùn rí mọ́yàn. Kí ni wàhálà ẹ? Kí ni wàhálà ẹ tó lọ ń bá àwọn èèyàn ṣe àdàmọ̀dì ìgbéyàwó àrèǹjì? Wọ́n ti sọ bẹ́ẹ̀ náà. Wọ́n ní àgùntàn tó bá bájá rìn, ó máa jẹ̀gbẹ́. Ọwọ́ ọ̀tá ló ti bárùwà tó wù yẹn gangan. Sọ fún mi,
Àwọn kò rí bẹ́ẹ̀.
báwo ló ṣe rí jàre?
Yeah, nítòótọ́ arrangement la fi gbogbo ẹ̀ ṣe, but along the line mo bẹ̀rẹ̀ sí ní develop feeling to them. Kó tó di pé, in fact, I don't even know what to do. I don't know.
Ṣé ìwọ ò nífẹ̀ẹ́ rárá ni?
Òun náà mo sọ, I said now mo ti love her, but
Nígbà tó ti wá bínú lọ yìí kọ́, kí ni apá tó ń sọ? O kí ni apá tó ń sọ bí kúlù sọ? Wo jẹ́ kí mi sọ fún ẹ. Wo bí owó bá ṣe wá ọmọbìnrin yẹn tí wàá mú padà wọ inú ilé yìí wá. Gbogbo ọ̀nà yẹn ni kò lẹ bẹ̀rẹ̀ sí tọ̀ o. Bí bẹ́ẹ̀ kọ́ wa rí pípọ́n ojú mi o. Ok, ká tiẹ̀ gbà pé bóyá bí wọ́n ṣe ti lò tí nífẹ̀ẹ́ òun ò nífẹ̀ẹ́ ńgbà tó jẹ́ parí ń jílẹ̀ ṣe yẹn. Oyún inú ẹ̀ ìwọ ló lọ́mọ o.
yeah.
Wọn ò dẹ̀ gbọ́dọ̀ gbọ́mọ bá fọ́ṣun. Bẹ́ẹ̀ mi gbọ́mọ wálé. Nítorí ìdí èyí kó mọ bó ṣe máa bẹ̀ ẹ́ ká gbọ́ tá tẹ̀lé ẹ padà wálé tọmọtọmọ. Irú ìwà pálapàla wo nìyẹn? Ó ṣe ń tó dùn mí o.
Àṣesílẹ̀ làbọ̀ wá bá. Àṣegbé kan kò sí o. Òye ni ò sí fún wa. La ṣe ń ṣe bí pé kò sọ Ọlọ́run. Ìka ibi tá a rán sọ́mọ làkejì. Ìka mẹ́rin tó kù tirẹ̀ níṣe o. Àṣesílẹ̀ làbọ̀ wá bá. Kò sóhun tá a ṣe lè ní ta ò ní gbèrè ẹ̀ bó dọ̀la. Ẹ ṣe rere, ẹ ṣe rere, ìwà ìkà ò sunwọ̀n, ẹ ṣe rere. Yeah. Mo ní pé ẹ ṣe rere, ẹ ṣe rere, ìwà ìkà èé sunwọ̀n, ẹ ṣe rere. Ẹni ṣe rere yóò gbà rere, ẹni ṣe bí yóò gbà bí. A kì í gbinlá ká máa retí ewédú, a kò lè gbàlúbọ́sà ká máa retí kókó. Ẹ ṣe rere, ẹ ṣe rere, ìgbẹ̀yìn lójú nínú ayé wa. Àtúbọ̀tán wa ṣe kókó. Yeah. Ẹ ṣe rere, ìwà ìkà èé sunwọ̀n. Kórí mi má jẹ́ ń tìka àbámọ̀ bẹnu. Kórí mi má jẹ́ ń tìka àbámọ̀ bẹnu. Kémi máa fòwúrọ̀ bọ́jọ́ alẹ́ mi jẹ́. Ẹlẹ́dàá mi má jẹ́ ń tìka àbámọ̀ bẹnu.
Ìwọ orí mi má jẹ́ n tìka bámọ̀ bẹ́nu.